أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها يوم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run látara gbogbo tí Ọlọ́run bá dá. Mo sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run bá kó mọ́ ṣàì gba kíkí náà, kó mọ́ ṣàì bá wa gba ìyìn náà. Ọlá bó ṣe ń jẹ́ òun, ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ rẹ̀ tí ń fi ń jẹ́ Ọlọ́run. Ẹ dákun, gbogbo ẹni tí Ọlọ́run bá ní kí ẹ ṣe alábàápàdé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, yóò dùn mọ́ mi púpọ̀ jù tí a bá lè like ẹ̀, tá a bá lè share rẹ̀, rí pé láti pé kí inú ilé yìí kí ọmọ fi wó kí n ta àtúrẹ̀ tá a fi ń ṣe. Ọlọ́run má kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀ tó tó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá èèyàn, torí pé wọ́n ní amúnibúni ni ẹran ìbí ẹni ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Bíi pé àwọn tí wọ́n ní, wọ́n ti ń fojú àwọn tí wọn ò ní, wọ́n ti ń fojú wípé ẹ ò tí ì jìyà tó. Ohun tí wọ́n ń fẹ́ náà ni pé ohun tí àwọn bá tẹra mọ́ láti máa ṣe ní aburú, láti pé kí àwọn èèyàn kan lọ rí mọ́ kúnlẹ̀ síwájú àwọn, kó jẹ́ pé àwọn ni wọ́n mọ̀ ọ́n wò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti mọ̀ sọ tipẹ́tipẹ́ wípé a ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà, most especially èmi yìí ni mò ń sọ gẹ́gẹ́ bí ìjọmọ Ògbómọ̀ṣọ́. Mo ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀ lódidi láti ọjọ́ tọ́lọ́run ní kó ti rọra túgbà kan díẹ̀ báyìí tí mi ò sì yé sọ. So àwọn tí Ọlọ́run bá ní wọ́n bá mọ̀ mí lásìkò ìgbà náà, wọ́n ó lè mọ jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. A sọ̀rọ̀ bá Tinubu, a sọ̀rọ̀ bá Fáyọ̀ṣe, a sọ̀rọ̀ bá Sàràkí. A sọ fún Sàràkí níjọ́ náà lọ́hùn wípé ó ti tẹsẹ̀ bọ́ bí ṣubú ẹ̀ nígbà tí ó ti tó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ìgbà tó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ gan, kò wá rí bòmíì tó bí ti tẹ̀ mọ́lẹ̀. Aṣọ bàbá tó bí ló tẹ̀ mọ́lẹ̀ tí bàbá rẹ̀ sọ̀rọ̀ burúkú sí i. Tó bá dàbí irọ́, ẹ lọ sínú DM mi, kẹ́ lọ rí wò mí lórí Facebook nínú profile pictures mi, gbogbo fọ́tò mi, mi ò kí ń lock kínní. Ẹ lọ rí mọ́ wo gbogbo àwọn photos mi, ẹ ó mọ̀ rí wípé ìjàngbara mo ti ń jábọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Facebook ti bẹ̀rẹ̀, tí mo ti bẹ̀rẹ̀ sí mọ́ lò láti 2011 tí mo ti ń lò. Ẹ lọ rí wò dáadáa, ẹ rí i pé ìjàngbara ni. Mi ò kí ń sọ olóṣèlú. N bá forward yẹn tán, bá support yẹn torí pé ó dáa, ó dáa níwà, màá tẹ̀lé. Mi ò dẹ̀ kí ń support yẹn pé ó jẹ́ èdè mi àìpé kinní kan láti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ti mọ sọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀. Ìgbà tó dé stage kan, a pariwo títí tí wípé kì í ṣe pọ̀rọ̀ Nàìjíríà láwàá ṣe táwa fi mọ́ gbàgbé ara wa. A pariwo lásìkò ìgbà náà wípé ibi tí wọ́n ń wa ìlú wa lọ yìí, tí a ò bá ṣọ́ra, ìta bá pàdé ńbẹ̀ kò ní dùn mọ́ wa nínú lẹ́yìn ọ̀rẹyìn nípa rẹ̀. Àwọn èèyàn gbọ́ because I was not creating, it's not a kind of a podcaster nígbà náà. I'm not podcasting at all. Kì í dẹ̀ ṣe pé bóyá mò ń Create content kankan ní gbogbo time yẹn. Àwọn tó bá wá sọ́fíìsì mi, tó bá interview mi, wọ́n ti sọ dojú ọwọ́. Àwọn televisions bíi mẹ́ta mẹ́rin lè wá. So àwọn tó bá jẹ́ personal view tèmi màá ṣe. Mi ò lè gbàgbé pé èyí tí mo lọ rí shoot ní VI, ìjọ náà ti tag mi lÓgbómọ̀ṣọ́ pé àwọn gbọ́dọ̀ arrest mi, wọ́n gbọ́dọ̀ mú mi pa ẹnu mọ́. That video is still there. Video yẹn, wọ́n advice mi kí n má tún play video yẹn jáde ní ìsìn nítorí pé ẹ̀rí pọ̀ nínú ọ̀rọ̀ fídíò yẹn. Èmi gẹ́gẹ́ kọ́ ni mo ṣe nígbà náà. Mo sanwó fáwọn studio tí wọ́n á record mi ni tí a ṣe ní live nígbà náà, láti pé kí àwọn tí ó wà lẹ́yìn odi kan mọ̀ kí ló ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ìgbà náà, bàbá wa Ghandi mo tí ì dé nígbà náà tá à ń ti sọ̀rọ̀ bọ̀. Fídíò tó ní record nínú ni. Mo pariwo títí tí lásìkò ìgbà náà. Mo sọ̀rọ̀ bá bàbá wa Ọbásanjọ́ lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Mo sọ̀rọ̀ bá El-Rufai, mo ní gbogbo ohun tó ń ṣe yìí, ọpẹ́ ọ̀yá ó dẹni lẹ́lẹ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, mo sọ tí Sanusi Lamido Sanusi pé yóò padà dọba, àmọ́ wọ́n ó dìtẹ̀ rẹ̀ débẹ̀ náà ni. Àmọ́ òun gan náà kì í ṣẹni tó hu ìwà tó dáa ní àtàrí ṣíṣe dáadáa fáwọn èèyàn rẹ̀ tàbí nípa títọrọ títẹ̀sìn. So time yẹn, Ọlọ́run ò pé kí n mọ bàbá ìmáàmù ààfin ní mímọ̀ dojúdojú báyìí pé bóyá èmi pẹ̀lú wọn ń jọ ń jẹ́ alájọṣe, tó yẹ pé kì í ṣe pé bóyá mo gbọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ sáyà kankan kan gbà náà, torí pé kò tí ì débi pé bóyá Ògbómọ̀ṣọ́ ní problem. Mo ti gbọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Bàbá mi ń bẹ láyé, ẹ̀ lọ rí bí wọ́n léèrè. Jẹ́ pé gbogbo time yẹn, àgbà state, àgbà state, àṣe àṣe báyìí. Mo bá ti gbọ́ nǹkan kan ní anywhere, màá ti ránṣẹ́ fẹ́ni tí máa ń bọ̀ wá sílé: ẹ bá mi sọ fún wọn báyìí, ẹ dá mi sọ kan lọ sáàfin, kan lọ bá bàbá sọ̀rọ̀. At the same time, màá tún lọ sí ọ́fíìsì bàbá wa Onígbìndé. Ìyẹn dẹ̀ wà easy. Ọ́fíìsì ṣọ́ọ̀bù wọn nìyí, post office níwájú wọn ní fúnà bread ó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rẹ́ mi tó jẹ́ ẹni tó súnmọ́ wọn níbẹ̀ yẹn kọ́ lọ́wọ́ bá kọ́ bá fọ̀run kẹ́ sálè. So gbogbo àwọn eléyìí, wọ́n máa lo influence wọn láti telephone sí ilé. Kí Ọlọ́run bá kọ́ bá wa forí jìn bàbá wa ọ̀kan láwọn. So at that time, àwọn land phone á pè, ń bá bàbá mi sọ̀rọ̀. Ní bàbá ní ta tún gbọ́ nì, wọ́n lọ sọ láàfin wa ní nǹkan táwọn gbọ́, táwọn gbọ́, táwọn gbọ́, táwọn gbọ́ ni ọmọ yín tó wí nì. That is why tó yẹ pé ńgbà tọ́rọ̀ tàtíkù dílé tí mo sọ̀rọ̀ nípa tàtíkù tí wọ́n gbé kankankankankan pé ọ̀sá yẹn kan gbé mi, ọ̀yẹ́ kan ṣe ọ̀yẹ́ kan yẹn mọ̀, wọ́n máa ń gbé dáàfin tí bàbá fi sọ pé àtọ́ bá yẹ pé òun ni ọmọ àwọn ni, òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ. Èyí ní fẹ́ kí n máa repeat eléyìí most times, bí ìgbà tó yẹ pé mò ń polówó ọjà ara mi sí ayé pé káyé ọmọ mi ní as a activist ni. No, kì í ṣe yẹn. But ibi tí mò ń lọ gangan gan níbí yìí ni pé nínú ìkìlọ̀ gbogbo yín tẹ́ bá lọ rí wọnú àwọn fọ́tò mi tó wà nínú profile mi tó mo ní nínú Facebook account mi, ẹni tó bá lójú inú yóò mọ ìgbà tí mo bá jáde tó yẹ pé mò ń fi ń jẹ̀gbádùn kiri ni pé láyé ya nǹkan wà, nǹkan lẹ́yìn kan ń ṣeré kiri ni, àwọn kan ń ṣe business rẹ̀ kiri ni, nǹkan kan ni. Yóò mọ̀ ìgbà náà, yóò sì mọ̀ ìgbà tó bá yẹ pé mo bá wà lọ́wọ́ pé mò ń bá Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́wọ́, yóò mọ̀. Torí gbogbo time yẹn, mi ò ní ní time fún gbogbo ara mi. I am going to be so bushy, gbogbo everywhere lẹ́mọ̀ rí irun lára mi. So mo rántí pé nígbà tí mo jáde iṣẹ́ tí mo ṣe nípamọ́, kálúwà kékeré kan tí mo rọra ṣe, bí mo ṣe ń jáde tí mo fẹ́ lọ rí gbé mọ́tò mi lọ́dọ̀ àwọn mechanic, ìní Cop TV àti Flip TV wọ́n ṣe cross mi nìyẹn. "Alhaji, we been looking for you. Kí ló dé, kí ló dé, kí ló dé?" Mo ń gbọ̀ngbọ̀n wọn kọjá wọn báyìí. Kí ni nǹkan tí mo rí? Àwọn ọmọ mọ̀ gbọ́ wípé wọ́n ní wọ́n ti yọ subsidy lórí ọ̀rọ̀ epo Nàìjíríà. Mo ní, "I tell you, I'm dancing, I'm singing, I'm celebrating." I'm so bushy that time. Mẹsẹ̀ jáde ni. I'm celebrating. Mo ti sọ fún yín pé bàbá yìí ò ní nǹkan kan upstairs tó fi lè serve Nàìjíríà mọ́. Nigerians don't want to believe in the truth and nothing but the truth. Àwọn stage kan bẹ tó yẹ pé tíyàn bá ti dé Lọ́jọ́ orí tó pé ẹ fẹ́, ẹ kọ̀, ó wù yín o, kò wù yín o, làákàyè fúnra ara rẹ̀ yóò ti mọ kúrò lára. Ẹ fẹ́ ẹkọ ní làákàyè ó ti mọ kúrò lẹ́, yóò mọ yòrò díẹ̀ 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 díẹ̀. Onítọ̀hún ni ò ní mọ̀ pé kò sí làákàyè fún un mọ́, kò sọ́gbọ́n kankan fún un mọ́. Ọgbọ́n ọlọ́gbọ́n lókùn tí ọ̀pọ̀ wọn fi sọgbọ́n àyè tó dáa àti tí ọ̀dà tó máa ti sọ fún ló fi mọ ṣiṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ bá gbà bẹ́ẹ̀ ni, tẹ́yin ọmọ Yorùbá tá bá gbà bẹ́ẹ̀, tá a bá ti gbà bẹ́ẹ̀, mo mọ̀ wípé bá a gúnyán nínú odó, bá a bá ṣe ọbẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí ó yòó yòó, Ọlọ́run bò sì ní fi àwọn tiẹ̀ lẹ̀. A ti fi ìfẹ́ nú tiwa ní o, tiwa ní o, nǹkan kan gbọ́dọ̀ mú wa, nǹkan kan wá níbi tá a gbé ti ń fi ìfẹ́ nú tiwa ní tiwa ní ṣe, àwọn kan náà sì ń ṣe tiwọn ní tiwa ní tiwa ní nítọ̀rọ̀ ti tẹ̀sìn tó bu mọ́ everybody lọ́wọ́ nísìn, tí ojú tí ń tó ti bú mọ́ wa lọ́wọ́ wọn wá jẹ́ ká lè yẹ́yìn padà báyìí pé nítòótọ́ wa la sọ pé kò dá sí. Ẹ fẹ́ sọ̀rọ̀ ayín dọ́lọ́ ni pé Ọlọ́run ọba nìkan la sọ̀rọ̀ mọ́ yẹ. Ẹ ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ti yẹ. Kí ló tí ì mú tẹ́ bá yẹ sẹ́rí padà pé ọ̀rọ̀ tá a sọ yìí mọ̀ ti yẹ o? Ẹ jẹ́ ká gbìyànjú láti pé ká ṣe àtúnṣe lórí rẹ̀. Mi ò condemn èèyàn ní dídá, but ìwà tí èèyàn bá hù tí ò bá dáa, tí èèyàn bá sọ, kò tí ì burú jù. So ibi tí mò ń lọ ni pé last of that time, nígbà tá a fi ń sọ̀rọ̀ àwọn Sanusi Lamido nǹkan kan yẹn, àwọn Sanusi Lamido Sanusi, ó ń sọ̀rọ̀ bá abínibí rẹ̀ ilẹ̀ àwọn Haúsá, ó condemn wọn nípa àwọn ọmọ ran ra wọn lọ́wọ́, wọn mọ̀ ṣe kínní, wọn mọ̀ ṣe kínní. But at that time, nínú ogun tọ́pọ̀lọpọ̀ nu wa yóò mọ̀, nínú ogun tó gbé tí Jonathan ní gbogbo time yẹn, òun ni wípé Jonathan fẹ́ mú ọ̀rọ̀ rẹ̀ tó sọ yẹn, wọ́n fẹ́ sọ di rọ́mọ lọ́wọ́. Jonathan wá ní program kan pé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ mọ́ kó sábẹ́ igi yẹn, tẹ́ mọ́ sọ pé wọ́n lọ káàkiri ní títì yẹn, àwọn olówó ilẹ̀ Haúsá náà ti tó láti lè pé wọ́n lè ṣe gbogbo wọn tí wọ́n lè kó wọn mọ́ra, tí wọ́n sọ wọ́n déyàn. Kí ló ṣe tí wọ́n tiẹ̀ lè ṣe kọ́ pé wọ́n tiẹ̀ láwọn ibòmíì tí wọ́n mọ̀ fi fún wọn ní orientation, tó pé wọ́n kọ́lé fún wọn, ṣe nǹkan kan tí wọ́n mọ̀ gbé fún wọn gbà náà? Jonathan bá bẹ̀rẹ̀ program kan tá à ń pè ní Almajiri program. Almajiri program yìí, ó provide wọn láti pé kán kọ́ àti school tó dáa tìgbàlódé àti gbogbo nǹkan tó ń lò ní school fún gbogbo gbogbo kọ́nà tó wà ní north. Nígbà tó pé àwọn gangan ni tó ṣe pé problem àwọn tí wọ́n nìyẹn, láti pé káwọn ọmọ ọkọ pọ́npọ́n jẹ́ kán nímọ̀ ìwé. Ó kún nǹkan tí àwọn tó ń pè ní Boko Haram fi gbé ogun níwọ̀nba. Ẹ gbọ́ o, àwọn eléyìí wọ́n ti fẹ́ fi ìmọ̀, wọ́n fẹ́ fi mọ̀ wọ́n o. Tó bá ti fi mọ̀ wọ́n tán, àwọn tó jálágbára yẹn, wọ́n ò lè mọ̀ wípé wọ́n rí àwọn jẹ ní, wọ́n rí àwọn jẹ ní ni. So láti pé káwọn tọ̀ wọ́n mọ̀mọ̀ náà fi lọ rèé form tó ń pè ní Boko Haram. Ah ah, ẹ jẹ́ ká béèrè, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká bira wa léèrè pé, ẹ má bi mí léèrè, ẹ béèrè lọ́wọ́ Google pé kí ni wọ́n ń pè ní haram. Kẹ́ wá béèrè lọ́wọ́ Google pé kí ni wọ́n ń pè ní Boko, wọ́n lè sọtúmọ̀ rẹ̀ fún yín. Tí Boko bá wá jẹ́ haramu bọ́n ti ṣe wí yẹn, báwo náà ṣe ń operate àwọn gadgets tí wọ́n ń lò láti máa fi jagun, láti máa lò ní, láti máa lò ní, láti máa lò ní, tán dẹ̀ ń lo àwọn sophisticated machines tó lágbára ju tàwọn tí sójà wa tá ń lò lọ? So ogun yẹn le kankankan. Bàbá Ìmáàmù Habibullah, Ìmáàmù Àfin, bàbá wọn yẹn ni chairman fún program Almajiri program yẹn fún gbogbo north yẹn tí federal government tán gbélé wọn lọ́wọ́, tí wọn ò sì jẹ́ ₦1 owó federal government, lẹ́yìn allowances ibi tán bá ń lọ, ìlú ibi tán bá ń lọ, ibi tán bá ní wọ́n dé sí. Àmọ́ pé à ń fẹ́ nìkan ní gbogbo ilẹ̀ Nàìjíríà yìí, ẹ̀yin alágbára alágbára tẹ́ gbógun tiwa l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ rèé bá wa mú statement of account kan jáde tí wọ́n mú jáde pé bàbá Abibu, ibi tán gbé ti ń san salary fún ní tí wọ́n ń wọnú rẹ̀ mọ́. It is service to humanity láti pé wọ́n fẹ́ kí ìmọ̀ kó tàn ká, tí kálukú ó fi mọ iye ara rẹ̀. Nígbà tí bàbá yìí náà ń sáré wípé káwọn Yorùbá kí wọ́n nílẹ̀ kan ní mọ́sálásí tiwọn, báwa ṣe ń gbà kí Yorùbá ṣe ń gbà láti mọ tẹ̀lé Haúsá kírun, káwọn Haúsá náà lè mọ tẹ̀lé àwọn kírun.
Àwọn tó kọ́kọ́ gbógun tì wọ́n lórí rẹ̀ náà, mùsùlùmí náà ni, kìí ṣe mùsùlùmí ibùmí, mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni ní Nurudeen. Ta ló lórí àwọn tó lead láti mọ ṣe ń gbà náà tó pé kó múwèé ìgbógun yẹn tì wọ́n? Ìní Yusuf. Yusuf tó padà wá gbógun ti Habibu yìí. Sórí yẹn mo ti sọ síwájú sẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá a kọ́ tá ò kọ́ bí ara sí lórí ọ̀rọ̀ yìí, láti pé ká máa fi ká máa worú iná tí ń jó wa l'Ógbómọ̀ṣọ́, pé àwa tá a ti jọ gbé pẹ̀lú ara wa ní North mọ ibi tí wàhálà yìí ti ń pọ̀. Wàhálà yìí, àwọn tó mọ àṣírí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, 80% àwọn tó mọ àṣírí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ó wà láàárín àwọn ìlú mẹ́ta tí mo fẹ́ dákọ̀ fún yín yìí. Tó bá ti kó lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní North, gbogbo ìyókù àfòmọ́ni, ìrọ́lọ́fẹ́ pòǹdì ẹ̀. Alákọ̀ọ́kọ́ rẹ̀ òun ni Jos, ẹlẹ́ẹ̀kejì rẹ̀ òun ni Kaduna, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ òun ni Funtua. Kí ló fà tí mo fi dákọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn fún yín? Ibi táwọn Ayílára ti ṣe ọlá, wọ́n ṣe ń bomi ò bọ̀tí ibi tó gbé ti ṣọlá lọ́nu ń bẹ nínú àwọn ọmọ ilé Ayílára tí wọn ò lè claim Yorùbá mọ́, torí position tí wọ́n ti ń jẹ lọ́hùn, gẹ́gẹ́ bíi ti Amos Adamu tó jẹ́ sport minister rí, gẹ́gẹ́ bíi ti Amos Adamu. Ẹ bá mi check ẹ̀ nínú gbogbo orúkọ list tí máa ń bẹ nínú Kristẹni ní Christendom, níbo ni Adamu wà nínú orúkọ tí Christian máa sọ? Àgbọ́kùn wọn máa sọ Amos, but Fọlájú jurálẹ̀ pẹ̀lú àwọn North àti scholarship tó fẹ́ fún wa àti nǹkan kan tó fẹ́ ṣe ń gbà náà, he has no choice than Àlàmú tó fẹ́ jẹ́ yẹn kan sọ di Àdàmú mọ́ lọ́wọ́. Ìgbà tó náà dẹ̀ fẹ́ lose out, ó fara mọ́ Àdàmú, ó jẹ́ kó máa jẹ lọ gidigidi gan tí kìí ṣe wọ́n ní tàbí. Ṣùgbọ́n èmi nírú wọn bẹ́ẹ̀ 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 lára tó jáwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó yẹ pé scholarship wọn, ilẹ̀ Haúsá ń bẹ̀yẹn náà ti gbà. Orúkọ àwọn oko yẹn náà attach mórúkọ wọn tí wọ́n ń jẹ́ mọ́ orúkọ. Kódà àwọn yìí bá wa ṣe meeting ní Nurudeen papọ̀ láti pé kọ́mọ́ rí àwọn ní Yorùbá. Tẹ́ ẹ bá ẹ lè sọ ọ̀rọ̀ sí wọn, tẹ́ bá kí wọn ní Yorùbá gan, Haúsá ni wọ́n fi mọ́ da yín lóhùn. Wàhálà yìí ti wà ńlẹ̀ ti pẹ́. Àwọn yẹn náà, tá a bá ní kí n lọ rí mọ́ tú fún yín láti jọ́sìn yẹn, tá a bá tú fún yín, ẹ ó rí bó ṣe wá affect wa. But meanwhile, there is cordial relationship láàrin mùsùlùmí àti Christian, but àwa tá a jẹ́ kí cordial relationship yẹn kó hàn dáadáa ní gbogbo time yẹn, àwa Ògbómọ̀ṣọ́ ni. Ẹ tún lọ rí check wò lágbàáyé, bóyá ìmọ̀ mi ò débẹ̀. Ó fẹ́ẹ́ dàbẹ́ ni wípé àwọn Ògbómọ̀ṣọ́ pọ̀ nínú Baptist. Ẹ tún béèrè wò ní gbogbo àgbáyé, ẹ mọ̀ rí pé gbogbo ibi tí wọ́n bá gbé ti sọ fún yín pé Nurudeen, wọ́n mọ̀ sọ fún yín pé àwọn ọjọ́ mùsùlùmí kan nù tó yẹ pé àwọn oró Ògbómọ̀ṣọ́ náà dominate ẹ̀, àwọn náà dálẹ̀. Wọ́n fẹ́ kẹ́ bá mi wo fọ́tò yìí. Mo rò pé ẹ ti rí fọ́tò yẹn. Mọ́sálásí lẹ kọ́kọ́ rí yẹn lókè lọ́hùn, ṣọ́ọ̀ṣì ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí. Mọ́sálásí Nurudeen nìyẹn, ṣọ́ọ̀ṣì Baptist nìyí. Gbogbo orin ìjọsìn wọn tó bá fẹ́ ṣe níjọ́ Sunday, àwọn ará mọ́sálásí wọn sọ pé orin yẹn ń dà wọ́n láàmú rí. Kódà káwọn èèyàn wọn wà níbẹ̀, kán máa ṣe meeting, kán máa ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, kò dógúnlẹ̀, kò dá nǹkan kan lẹ̀, torí wípé tẹ́lòmíì bá fẹ́ rẹ́ bí rẹ̀ tí ò rí, yọ́ lọ rèé dúró dè níbẹ̀ yẹn ni. Ní pé ó ti fẹ́ jáde church, tó bá jáde church, mo ti ń pè é pé torí kì í sáyé fóònù, mo ti ránṣẹ́ sí ẹnu nǹkan kan ò sì wá, bó la ṣe fẹ́ ṣe sáà lọ lé ní àbọ̀ àlọ́ sọ́ọ̀lọ́ ní àbò òṣìṣẹ́ aláàrán ṣé kí ní lọ́dà mọ́sálàì wá sípàdé. Kò sẹ́ni tí ń ṣèpàdé ọmọ inú ilé nígbà náà, ìpàdé ọmọ ìlú ni náà fi mọ̀ pé l'Ógbómọ̀ṣọ́ parapọ̀. Táwọn kan utilize kìíní yẹn tán, bẹ̀rẹ̀ sí mọ́ kó àwọn kan lọ́bẹ̀, fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ. Wọ́n wálé, wọ́n wá ṣèpàdé, wọ́n mọ̀ ṣe bí ọlọ́ba nílùú. Owó òjọ náà sì kójọ tán fi rán wọn wá.
Wọn ò ní rí nǹkan pàtó kan lọ sọ́hun lọ rèé fáwọn èèyàn wọn lábọ̀ wípé nǹkan tá a bá bọ̀ nìyí. Àwọn náà lẹ́tọ̀ọ́ náà lọ́dún tí ń bọ̀, àwọn náà lẹ́tọ̀ọ́ tí kò sí nǹkan tẹ́gbẹ́ up till now. Lọ rèé bẹ́ẹ̀ lọ gbogbo wọn, gbogbo parapọ̀ káàkiri, ẹ pé kí gbogbo wọn kán mú record nǹkan tán ti ń ṣe é bọ̀ láti nǹkan bí 20 ọdún sísìnyìí, ẹ pé kán mú jáde wá, kí wọ́n jẹ́ ká rí nǹkan tí ó ṣòro púpọ̀ fún wa ni, nǹkan tí ó ṣòro púpọ̀ ni, yóò ṣòro púpọ̀ fún wa kẹ́ tó lè sọ pé kẹ́nìkan lè sọ pé record bí táà ti ń bá bọ̀ ní parapọ̀. Ọ̀rọ̀ mọ̀ ya ẹ mọ̀ bọ́ láti ibìkan bọ́ síbòmíì ni. Bọ́rọ̀ bá ṣe ń ká ẹ lára sí ní ìmọ̀ kan mi ò tún mọ rán yàn létí ara rẹ̀ lórí ìrìn yìí. Ọ̀rọ̀ yìí, a ti mọ̀ wípé àjọṣepọ̀ ń bẹ láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lọ́jọ́ tó ti pẹ́, pàtàkì jùlọ fún àwa Yorùbá. Ṣọ́ọ̀ṣì tẹ́rí tí mo fi hàn yín yẹn, tẹ́ ẹ bá fo títì rẹ̀ kọjá báyìí gbà báyìí, nínú agboolé ọba Jọ́ọ̀sì lẹ́bọ̀ sí Gbọ̀ngàn Jos. Gbogbo táwọn mùsùlùmí bá sì fẹ́ ṣe, inú ibẹ̀ yẹn ni wọ́n máa ń lò, despite the fact pé history ti show pé tó fi di bá ń ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ará Jọ́ọ̀sì ò tí provide mùsùlùmí kan rí kọjá ọba lé wọn lórí. Àwọn mùsùlùmí sì ń jókòó jókòó àlàáfíà. But níbo ni problem ti bẹ̀rẹ̀ sí máa bọ̀? Ni pé àwọn olóṣèlú sojú kòkòrò páwọn fẹ́ dominate everywhere. Tẹ bá rí ọ̀rọ̀ kan online tí Galadima sọ tó ní àwọn làwọn fúnná mọ́ Buhari láti wá sóṣèlú, ó hate àwọn táwọn jólóṣèlú, ṣùgbọ́n bí táwọn rí náà rí ni wípé nílẹ̀ Yorùbá, OPC ti fẹ́ fẹsẹ̀ múlẹ̀ débi pọ́n fẹ́ mọ gbàgbára ní ìgbàgbára ní ìgbà. A ò tí ì mọ wípé wọ́n gbéyàn, wọn ò gbéyàn o. But even ní time yẹn, a ó rí pé táwọn OPC ń ṣe ni pé wọ́n máa ń nara wọn dáadáa débi pé ẹni tó bá jẹ́ pọ̀tẹ́ pé ẹ̀ lágbájá ti wá mi yàwó rí, lágbájá náà máa bá kiri ní gbogbo time yẹn. But kí ló fẹ́ wá padà ṣẹlẹ̀ lórí bẹ́ẹ̀? Kí làwọn fẹ́ ṣe? Ó dàbẹ̀ pé àwọn fẹ́ gba right àwọn padà, káwọn náà káwọn lẹ́lòmíì nínú government tí wọ́n mọ̀ bá wọn discuss lórí ọ̀rọ̀ èdè àwọn. Àwọn Haúsá ń jàjà fúnjà tiwọn lábẹ́nú tí wọn sì mọ̀ pé baba ńlá minority ni àwọn ní Nàìjíríà. Àwọn àti Ìgbò nídìí tí wọ́n tiẹ̀ tó pọ̀ díẹ̀ ju ti Ìgbò lọ, tí wọ́n pọ̀ díẹ̀ tí Ìgbò tiẹ̀ worst. Tó yẹ bẹ́ẹ̀ bá rí Ìgbò nísìn, tí Abia kò gbà fún ti Anambra, ti Anambra kò gbà fún Akwa Ibom. Bí gbogbo ẹ ṣe wà, wọn ò gbà fúnra wọn. Haúsá, gbogbo ibi tán bá wà ní ìsìn, bá sọ pé ládùúgbò kan bẹ́ẹ̀, ibi tán bá pọ̀ sí nísìn, àwọn ọlọ́pàá tán mọ gbà nǹkan káàkiri lọ́dúgbò lẹ́kọ̀ọ́ bí wọ́n lè jẹ́rìí sí nǹkan tí mo sọ yìí. Tán bá ti rí pé ibi táwọn Haúsá gbé ti pọ̀ ní ọ̀sọ̀ pé ta ilé ìwé lọ́ba yín níbí táwọn, torí táwọn bá fẹ́ mú yín àbí táwọn bá fẹ́ gba nǹkan. Reality nìyẹn. Wọ́n fàyàn kan kalẹ̀ ni, kò sínú pa ń dìbò. Ẹni tó bá sì fà kalẹ̀ báyìí, ó lè jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, kọ́ mọ fa sìgá rẹ̀, kọ́ mọ ní nǹkan kan sòm, yóò mọ ní turnover tó mọ̀ wá mọ́ fún un. Àyíbá mọ̀ tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ láàrin ara wọn, ẹni tó gbé dìde tó mọ̀ lọ sọ́dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá nìyẹn. Ẹ dákun, ọ̀kadà ọmọ yìí tán gbà bóun ó ṣe ṣe. Wọ́n ní wọn lórí ká everywhere ni. Ẹ ò lè gbọ́ pé wọ́n ń jà lórí pé ìwọ ló jẹ, ìwọ kọ́ ló jẹ. Tí wọ́n unite bẹ́ẹ̀, kí ló dẹ̀ mú unity gbogbo wọn wá? Torí wípé àwọn gan ríra wọn gẹ́gẹ́ bí minority. Bó làwọn ó ṣe ṣe táwọn ò fi ráyè wọnú ìjọba, torí pé Haúsá gan ò tí ì rule Nàìjíríà rí. Ọbásanjọ́ fi àyè lẹ̀ láti pé kí àwọn Àrèwá náà ó dìde páwọn náà fẹ́ mọ sọ̀rọ̀. Nígbà wọn ó gbé wọn gbé nígbà Àrèwá, nígbà wọn fẹ́ politicize kìíní ẹ̀, fẹ́ gbé jáde pátápátá láti pé kán fi fọ́ gbogbo nǹkan tí ń lọ nílùú. Ṣé yẹn ni? I think the next thing tá a kàn ṣe ní ìsìn ni pé ẹ jẹ́ ká wà Haúsá náà kó tó di pé ìyẹn bẹ́lẹ̀. Àwọn kan ń bẹ tí wọ́n ń pera wọn ní Miyetti Allah. Àwọn Miyetti Allah yìí, àwọn Fúlàní ni, cattle rearers ni wọ́n. Èmi sì wà lọ́mọ kékeré tèmi níwọ̀nba, I'm talking of 1978 to 1979. Nígbà tá a fi wọ nǹkan bíi 1980 82, Àwọn Miyetti Allah ti form ara wọn. Èmi mọ̀ àwọn tó form Miyetti nígbà náà ládùúgbò ibi tí mò ń gbé, tó yẹ pé nínú iṣẹ́ tá a máa ṣe ń gáràjì tẹ́lẹ̀ kó tó pé mi náà ní workshop tí mo wà, ọmọ ilé Ìkọlábà ni ọ̀gá mi, kọ́lọ́ọ̀bá kọ́ bá mi fọ̀nù kẹ́ nígbà náà. So ọ̀dọ̀ wa ní tí mo wá ṣe mọ́tò tá a ti mọ bá táwọn bá ṣe, Rayfield ló ń gbé, but ó ní màálù sínú igbó. Òun náà fi so lórí àwọn Miyetti Allah. Irọ́ tí wọ́n ń pa fún àwọn èèyàn nígbà náà ni pé àwọn ọmọ àwọn tó wà ní National Veterinary Research Institute, wọ́n fẹ́ káwọn ọmọ wọn Fúlàní ọmọ pọ̀ nínú school yẹn, torí pé tán bá délé, wọn ò lè máa mójútó àwọn nǹkan inú oko àwọn màálù àwọn, wọn ò lè máa fún ní injection, kò ní sí pé àwọn màálù àwọn ọmọ kú mọ́ àwọn lọ́wọ́. That was what they were saying at that time. Èmi máa gbọ́ tí wọ́n bá jọ ń tọrọ tàkùrọ̀ ọ̀rọ̀ sọ láàrin wọn pẹ̀lú àwọn ọ̀gá títí wa níbi tí wọ́n bá jókòó sí, pẹ̀lú ọ̀gá náà Jímọ̀ kọ́ lọ́wọ́ bá kọ́ fọ̀nù kẹwọn, pẹ̀lú àwọn dáńjúmọ̀ kankan, gbogbo wọn tọ́jú ọmọ sọ̀rọ̀ táwọn gbọ́. But ibi tí mò ń lọ gangan nígbà náà ni pé Miyetti Allah yìí ò tí ì fagbára kankan kanlẹ̀. Miyetti Allah yìí ò gba Haúsá lálejò láàrin wọn, Yíbò ọ̀ráyè láàrin wọn, Yorùbá gan ọ̀ráyè, ká tó wá pé dèmí ìkọ̀ráyè láàrin wọn. Àwọn Fúlàní pọ́nbélé ni wọ́n tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe nígbà náà. Wọ́n ń plan kalẹ̀ ní gẹ́gẹ́ bí nǹkan bí mo kọ́kọ́ sọ sórí fídíò tó kọjá. Wọ́n ń plan ahead pé àwọn padà fẹ́ gba Nàìjíríà ní bọ́n ṣe ń gbàlú kiri, gbàlú kiri, gbàlú kiri, gbàlú kiri. Bọ́n bá fẹ́ lọ rí gbàlú yìí làwọn ti bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Ìlọrin. Ìlọrin náà la dé nígbà tá a débì àti gbúrò pé wọ́n ti ń pèrún ní ìlú Ògbómọ̀ṣọ́, àti gbúrò pé wọ́n fi ń ṣe kíní kan, torí Islam ti Yorùbá kìí ṣe Islam North. Àwa Yorùbá ti ní Islam lọ́wọ́ dáadáa tipẹ́tipẹ́, lọ́jọ́ tó ti jìnnà tí è ṣe tòsítòsí kí Usman Dan Fodio kó ṣẹ̀ṣẹ̀ tó wọlé dé láti Sokoto. Nígbà tí ó fi sọ pé òun ń gba gbogbo tó fẹ́ gbà tán nílẹ̀ Haúsá lọ sí ọ̀dọ̀ àwọn ará Maiduguri, tí òfin ti Maiduguri gbà, ọ̀rọ̀ pọ̀ lọ abẹ́ eléyìí náà. Ìgbà wọ́n fi wọ ilẹ̀ Yorùbá, kò ṣeé ṣe fún wọn mọ́. Àwọn baba ńlá baba tí wọ́n gbà wọ́n kí wọ́n kó wa lẹ́rú ní time yẹn, ó wá jẹ́ problem fún wọn, but they still have their plan. Wọn ò tí ì mójú ọkàn àti ara kúrò. Irú wọn náà ni bàbá Tinubu náà ń kóru wọn sínú ìjọba tá à ń fi ríru Rìbádù. Fúlàní pọ́nbélé ni gbogbo tó bá lè ṣe pẹ̀lú àwọn èèyàn rẹ̀ pátápátá ní ó máa ṣe, kò sì ní rẹ́gbìn wọn. Nasiru El-Rufai ó fẹ́ ṣó champion pàwùsá pọ́nbélé lòun ìbẹ́nu ìyà tí ń jẹ òun náà. Òun náà kówó jẹ, ṣe gbogbo nǹkan tí ò dá láàrin ara wọn, kò fà sí ara rẹ̀ bò. Òun fẹ́ wò lórí pé òun ní ó jẹ́ kí nǹkan tó alágbára kan tó gbàgbára wá fún wọn. Wọn ò fojú Haúsá gidi wo Kọ́ńkọ̀só, torí ìtàn ti fi hàn pé Kọ́ńkọ̀só gan fúnra ara rẹ̀ láti Ògùn ló ti yá wá. Kọ́ńkọ̀só orúkọ ìlú ni. Bàbá tó bí ló ṣiṣẹ́ rail, iṣẹ́ rail ló ṣe lọ sílùú tí wọ́n ń pè ní Kọ́ńkọ̀só. Ìlú ní jẹ́ Kọ́ńkọ̀só. Àwọn sì ti fẹ́ràn pé ibi táwọn bá settle síbẹ̀, àwọn máa forúkọ máa fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Muhammadu Daura kìnnìkan, Daura kìnnìkan kan. Àwọn wá ní wọ́n wá settle síbẹ̀ yẹn ni wọ́n sọmọ ìlú yẹn. Wọ́n máa forúkọ ìlú, wọ́n máa fi yọra wọn kan fi mọ̀ ẹ́ pé ara àwọn táwọn ṣe bọ̀ tó àwọn káwọn nílùú, àwọn wá settle ní pẹ̀lú orúkọ ìlú tó máa attach mọ́ra wọn. Tán bá bùn wọn lóye jẹ́ wọ́n bọ̀ bọ̀ tí wọn ò lè bá wọn du ipò oyè nílùú. Ẹ lọ béèrè wò ní nǹkan tí mo sọ fún yín. Àwọn ò sọ ìpìlẹ̀ wọn nù láwọn tó jẹ́ bí àwọn Haúsá tí wọn ò ní story pé ibi táwọn ti ń bọ̀ níbi táwọn jáde ní. Fúlàní náà ò ní story rẹ̀. Yorùbá lè mọ́ sọ pé àwọn wá láti ibìkan, àwọn kan ló wá láti Saudi Arabia, àwọn kan ló jábọ́ látòkè, àwọn kan ní Ọ̀rúnmìlà, àwọn kan ní kíní kan lọ́ba òkun wá látọ̀run ló ṣe kíní kan. Nígbà tí wọ́n wà látọ̀run, wọ́n sá sọ̀kalẹ̀ sáyé kó tó dáyé ọ̀hún kọ́ta ló sáyé síbẹ̀. Tó gbogbo ẹ̀tàn jẹ́ fake fake kíní tá à ń ṣe fúnra wa, both in the Muslims, the Christians and the oníṣẹ̀ṣe. Lórí pé tí wọ́n bá rẹ́ni tó bá jókòó, tó bá bi wá léèrè pé kí ni tá à ń sọ yìí, so dá wa lójú, á padà discover pé kò dá wa lójú. Wàá tún mọ fira wa sípò pé ẹ mọ̀ lọ rí ṣèwádìí jù, ìwádìí lè mú yín dẹni náà àbí kó sọ yín nù.
Tẹ́ máa lọ rí síwájú tó bá jù. So tí mo ń try láti sọ fún wa ni pé àwọn Fúlàní yẹn ti ń penetrate sí wa lára, penetrate, penetrate lọ́jọ́ tó ti pẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí mọ́ sọ̀rọ̀ yún nígbà náà nínú àwọn kan tí mo ń ṣe nígbà náà, nígbà tọ́rọ̀ yàrá okọ̀ rẹ̀ tíjé Buhari délẹ̀ tó lọ, ó ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ìgbà tí ó débẹ̀, kò tójọ́ mélòó kan, wọ́n poison rẹ̀, ó lọ fún treatment. Gbogbo nǹkan tó yẹ kó fi ṣe the first 4 years, orí àìsàn ló wà. Ó kú, kò kú, ń bẹ láyé, kò sí láyé. Nàìjíríà sì gbàgbé pẹ̀lú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí i. Wọ́n sì ń ṣèjọba lọ. Gbogbo àwọn Sàràkí ń ṣe tó wù wọ́n pẹ̀lú Nàìjíríà nígbà náà, àtàwọn bẹ́ẹ̀ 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 tó ṣèjọba ní gbogbo time yẹn. Àwọn Kyari náà ń ṣe tó wù wọ́n ìgbà tó yẹ pé wọn ò sí lé. Ọ̀ṣínbàjò sì lẹ́nu ọ̀rọ̀ lórí wọn, kò lẹ́nu ọ̀rọ̀ as vice president. Àwọn tó wà ní senate náà control rẹ̀ ní gbogbo time yẹn. Buhari fẹ́ lọ, gbogbo tẹ̀mítẹ̀mí taratara rẹ̀, a fẹ́ ṣe kí ní àárí ṣe pẹ̀lú ibi tá à ń bá bọ̀ yìí, yóò wù òun kí wọ́n gbé kíní yìí fún Ọ̀ṣínbàjò. Ẹni tó bá wo kíní convention wọn níjọ́ náà, nígbà tí wọ́n ń ka ìbò tó di pé ti Tinubu náà sàn pè, òun náà ń pè, náà ń pè, ẹ ó rí wípé òtútù burúkú mú Buhari lórí ìjókòó, torí pé ibi tó fẹ́ kó fì sí kò fi síbẹ̀. Kò lo agbára bí irú èyí táwọn eléyìí ń lò lọ́wọ́ nísìn. Tó bá lo agbára nígbà náà, tó bá ní consensual candidate ló ń fẹ́ lò, ẹni tó sì fẹ́ lò ní a ó kàn pariwo náà lá pariwo. Ọ̀ṣínbàjò náà ní ó padà jẹ. Tẹ́ bá fẹ́ sọ pé Buhari wà democrat, but ariwo tí ń pọ̀, àwa lọ́kàn, àwa lọ́kàn, àwa lọ́kàn, tó bá kàn wá sọ́sìbànjò ṣe Yorùbá ní gbogbo ìgbà náà, in tó fẹ́ kàn wá lọ́kàn wá ní ìsìn ní bó ṣe wáyé yìí, òun lọ́wọ́ kàn wá, wá jókòó jókòó kọ̀ọ̀kan wá ó jẹ́ ní tó bá ṣẹlẹ̀ kó mọ ṣẹlẹ̀. Mo rántí pé interview kan tán bá mi ṣe, nígbà wọn ṣe interview yẹn, mo rò pé mo put it straight forward fún gbogbo wa. Mo ní Sunday Ìgbòho, akíkanjú ni ó láyà, ń ló mọ ibi tó fagbára rẹ̀ sí. Ṣùgbọ́n láti pé báyà Sunday Ìgbòho fẹ́ fight fún Yorùbá nation, ẹ tú dànù, torí pé àwa Yorùbá ò dá débi pé àsọpọ̀ àfẹ́ gba nation. Ta láfi ṣàṣíwájú, ta láfi sọmọ ẹ̀yìn? Problem yìí náà yóò wà ń bẹ̀. Ṣẹ́rí ibi tí mò ń lọ? Ní tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Wọ́n fẹ́ fún àwọn àáfàá lágbára lórí Ọ̀yọ́ State. Wọ́n wá fún àáfàá mẹ́ta lágbára láti ìlú Ògbómọ̀ṣọ́ ní gbogbo orí Ọ̀yọ́ State. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá ń sọ ohun ara wọn lélẹ́yìí ni wọ́n sọ̀rọ̀, tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ kọ́ mọ́ sọ pé mi ni mo sọ, eléyìí bá sọ̀rọ̀ kọ́ mọ́ sọ pé mi ni, eléyìí tó bá sọ̀rọ̀ kọ́ mọ́ sọ pé mi ni mo sọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá jọ dákẹ́, wọn á fi jọ kó Ògbómọ̀ṣọ́ síbi tá a kóra wá sí, débi pé kálukú wọn padà lọ rí nílé olóṣèlú tí wọ́n ń ṣiṣẹ́ fún, tán lọ rí kí òṣèlú bọ̀lẹ̀. I'm still on track. Tọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ló bí gbogbo ìtàn tẹ́lẹ̀ tá a kọ́kọ́ sọ síwájú yẹn, pé kẹwo b'Ògbómọ̀ṣọ́ ṣe wà lódìdí, kẹwo bí táà ti ń rìn bọ̀ tá ti bẹ̀rẹ̀ sí mọ́ yàrá wa. Along the line, bàbá Àbíbù ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ láti wá establish ara wọn nílé, láti wá dá ilé kí ó wà tí school ẹ̀. Ọlọ́run ní kọ́lọ́jọ́ ó dé kó tó tó time yẹn, ìyẹn lọ. The dream go with him, kò sí nílẹ̀ mọ́. But they were attached fully pẹ̀lú àwọn tó wà l'Ógbómọ̀ṣọ́. Àwọn ń bá báyẹn lọ, à ń bá bọ̀, ó wá débi wípé báwọn kan, báwọn Fúlàní ṣe ń plan pé gbogbo ìlú làwọn gbọ́dọ̀ gbà táwọn wí, bẹ́ẹ̀ náà la rí láàrin ìlú Ògbómọ̀ṣọ́ tá a ti rí àwọn kan tó yẹ pé àwọn náà ti wágbára dáàyè ibì kan tí wọ́n ń sáré pé bídìílé wa gẹ̀ẹ́ tiẹ̀ jọba, àwa náà gbọ́dọ̀ ní àṣẹ kan tá a mọ̀ pa nílùú. Àṣẹ táwọn tó wá fẹ́ mọ̀ pa nílùú wọn wá tó wá sáré pé àṣẹ yẹn gan yóò já sí pé ẹni tó bá jọba ìlú gan náà ó mọ̀ gbàṣẹ látàbí àwọn ni, pé gbogbo ẹni yóò tán bá fẹ́ fi ṣe Aṣíwájú l'Ógbómọ̀ṣọ́ gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ kọjá pa bẹ́ àwọn ìní yóò wà. Ògbómọ̀ṣọ́ ò fura síbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ fọ́n oúnjẹ kalẹ̀ ẹlẹ̀ fún wọn. Ẹ mọ̀ sájẹ bí adìẹ tí ẹ fẹ́ mú tó fẹ́ sọ sínú kíní ságo. Ẹ mọ̀ sọ sí nígbà tí ọba ṣàgbàdo débi tó bá ti débẹ̀ gbádìí rẹ̀ wọlé kẹtì iná ṣe fún yín l'Ógbómọ̀ṣọ́ o. Iná àwọn tó fi jẹ́ bí àwọn àfáà l'Ógbómọ̀ṣọ́ ò fi lẹ́nu ọ̀rọ̀, inú òfin jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀. Wọ́n wá padà lọ rèé fi àwọn tó fẹ́ fi joyè yìí joyè nílùú Ògbómọ̀ṣọ́, lọ rèé fi joyè níbi tán gbé ti fi wọ́n joyè tó fi débi tá à ń lọ yìí. As of the time tí wọ́n fi ṣe, problem Ògbómọ̀ṣọ́ ti ń yọjú. Wọ́n ti sáré pé kí Yunusa kó máa control ìlú fáwọn lábẹ́ àwọn mùsùlùmí. Ìbẹ̀rùbojo ń bẹ lára tiẹ̀ náà ń gbà náà. Àwọn náà padà gbóláyà, ṣùgbọ́n ibi tán gbóláyà sí lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ mi pẹ̀lú Isi Johnson sọ̀rọ̀ yìí ní ìsìn, Yunusa ti jagbára tí wọ́n gan lọ. Tó bá ní kọ́ mọ́ sọ̀rọ̀ kan léyìn, tó bá di lọ́la yóò sọ méjì. Tó bá wá sọ méjì, tó bá yẹ kó bá bú lọ́wọ́, àwọn náà ni wọ́n lọ mọ́ bá bẹ̀bẹ̀. Àwọn ni wọ́n padà lọ rèé mọ́ bá bẹ̀bẹ̀. Yunusa ní wọ́n fẹnu kọ. Àwọn ni wọ́n lọ rí mọ́ dọ̀bálẹ̀, àwọn ni wọ́n mọ́ bẹ̀bẹ̀ ká. Ṣé kò tó kémi pẹ̀lú ká béèrè pé kí ló ń fàtúmọ̀ rẹ̀? Kò sí Christian nínú àwọn tí mo sọ fún yìí o, they are all Muslims bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So tí irú àwa yìí bá lè sọ pé bàbá Ọbásanjọ́ kù díẹ̀ káàtó, bàbá Tinubu ò ṣe tó, Fáyọ̀ṣe ó kù díẹ̀, Àtíkù kèó lẹ́ ń wí, El-Rufai lọ sọ́ra rẹ̀, kíní kan tàmọ̀jò, tá a bá lè sọ̀rọ̀ eléyìí síwájú, tá a bá wá sọ tìlú wa sí ńlá wa fẹ́ fi dáràn. Sọmọ́rí gbogbo rẹ̀ lórí gbogbo tá à ń bá bọ̀ yìí nísìnyí pé àwọn kan ti pè mí wípé àwọn ọmọ kan ń bú mi, ṣé mi ò rí nǹkan tán gbé jáde? Mo ní ṣé time tí wọ́n ni mo ní? Mi ò ní time tí wọ́n. Mo ní time fún gbèsè ayé mi àti bílùú bàbá mi ò ṣe ní dàrú, àti pẹ́ni tán bá fi ṣe aṣíwájú níbẹ̀ bí yóò ṣe rí ṣe tẹ́nì kò ní bá ṣe rẹ̀ jẹ́. Àsìkò tán fi máa fi accuse mi pé ẹ eléyìí ṣe mùsùlùmí gidi, ẹ̀rí bí ṣe ń tẹ̀lé wọn kiri, àsìkò yẹn ti bọ́ sẹ́yìn, wọn ò rí yẹn sọ mọ́. Èyí tó kù tí wọ́n ń sọ ní ìsìn ní pé gbogbo tó bá ti sọ irọ́ ni, wọn ò dẹ̀ rẹ́rìí rẹ̀ mú jáde. Fídíò méjì péré ni mo fẹ́ play fún wa níbí yìí, and this answered all the ẹjọ́ tí àwọn ọmọ Yunusa tí wọ́n ń rò káàkiri. Lọ́ba ní ká ń parọ́ ni, lọ́ba ní ká ń parọ́ ni. But ẹni tí ó bá nírú ẹni ni kò lè mọ iye ẹni. Ẹni tí ó bá ti nírú ẹni kò lè mọ iye ẹni. Ìwọ̀nba bí tọ́lọ́run pé kí n bá dé ní mo ti ń ṣe yìí, èyí tí mo fi dúpẹ́ fọ́lọ́ ni pé mo wúlò ju bàbá ńlá bàbá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ. Ẹni tó bá ní bàbá òun bá wúlò fún ìlú bí kán gbé ti bí ẹ pé kó gbé fọ́tò bàbá rẹ̀ jáde, kó pé àdúgbò báyìí ni bàbá òun, kódà kan lọ béèrè bàbá òun níbẹ̀. Gbogbo ẹ̀yin ayé ti rí bàbá mi ní mọ́sálásí, wọ́n ti gbé bàbá mi lọ. Ẹ sì yéé rí èmi náà ní gbogbo ìgbà. Ọmọ kan jáde níjọ́sí, èpè èébú ò sí fún mi mọ́, torí pé òun ṣẹ̀ṣẹ̀ dé ni, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ forí kó tó fẹ́ kó ni, torí pé èmi ti ṣe àdúà, mo sì ti bẹ Ọlọ́run lórí gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀. Èyí tí ń bọ̀, èyí tá a ti jọ wà àtẹ̀mí tí ó tún mọ̀ bọ̀, mo ti kó wọn sínú gbogbo rẹ̀ papọ̀. Kò wá jẹ́ kọ́mọ mi tí ó gbé ti bẹ̀rẹ̀, wọ́n ń bi mí léèrè pé ẹ sọ fún lọ́ba ní kàkọ́ lọ wá ṣiṣẹ́. Kò lórin tó kọ, orin tó tẹnumọ́nù lórí YouTube. Ẹ sọ fún lọ́ba ní kàkọ́ lọ wá ṣiṣẹ́, ẹ sọ fún lọ́ba ní kàkọ́ lọ wá ṣiṣẹ́. Ẹ ń bú bàbá, ń bú bàbá wa ẹ méjìdé.
Gbogbo àwọn tá a ní wọ́n dà lúrú yìí, ẹ lọ rèé gbọ́ ohun kìíní ẹ bó ti ṣe wí. Ẹ ó mọ̀ pé mi tí mo sọ fún yín wípé wọ́n ń dà lúrú, àwọn náà kó jọ. Ẹ jẹ́ ń play video bọ̀bọ́ yẹn fún yín kí mọ̀ wòlẹ̀ sùkú mọ̀ ń sa orúkọ kẹ́ mọ̀ àwọn tó ń dà lúrú fún wa.
Bàbá lọ wá sẹ̀sẹ̀ lọ́ba níkà wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Bàbá lọ wá sẹ̀sẹ̀ lọ́ba níkà wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Kẹ́ máa fi ipò àgbà láti fi ṣèrànù. Kẹ́ máa fi ipò àgbà máa ṣèrànù. Bàbá lọ wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Lọ́ba níkà wá sẹ̀sẹ̀. Bàbá lọ wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Lọ́ba níkà wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Kẹ́ máa fi ipò àgbà máa ṣèrànù. Bàbá lọ wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Bàbá lọ́ba níkà lọ wá sẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Ẹ fi ìmáàmù Yunus Olùsínà Ayélujára the second, ẹ fi ẹ lọ́rùn sílẹ̀. Ọlọ́run ọba lọ́nà àwọn àmọ́ yìí nìyẹn wọn wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá gbé lápèrè baba ńlá baba wọn. Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sì ń gbádùn wọn. Bẹ́ẹ̀ni ọba tàbó sí gbádùn wọn, àwa ń gbádùn wọn. Bẹ́ẹ̀ni ọba tìrì kí sí gbádùn wọn, àwa ń gbádùn wọn. Bẹ́ẹ̀ni ọba ti tẹ̀m̀bẹ̀lẹ̀kún gbádùn wọn o, àwa ń gbádùn wọn o. Ẹ fi ìmáàmù tọ́ yálà òun sílẹ̀, àwa ń gbádùn wọn. Èyí sọ wọ́n fún family ẹ̀ wípé ó di general yẹn o, láìpẹ́ láì jìnnà development ń bọ̀ wábẹ̀. Ẹ wá gbẹ̀rù sórí bí nǹkan tó ṣe ti gbọ́. Ẹ àbẹ́ ìgbọ́ dáadáa ni. Èèyàn ní ó di general, ó di general, development ń bọ̀ wábẹ̀ láìpẹ́ láì jìnnà. Àdúgbò ẹni wọ́n sọ pé destruction ń bọ̀ wábẹ̀. Kí wọ́n máa ṣe destruction ń bọ̀ wábẹ̀, development wọ́n máa pè wọ́n ní development ń bọ̀ wábẹ̀. Sẹ́nà pé any development tó bá ti ọwọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣẹlẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́, sẹ́nà wípé wọ́n fi support 25 years development agenda tí kábíyèsí Ògbómọ̀ṣọ́ gbé dání? Àbísà ẹ̀yìn òwò lẹ́nu any development tí ìmáàmù bá gbọ́wọ́ wọ́n fi support 25 years development agenda tí kábíyèsí ọba Ṣọ̀ún Òrùmọ̀gẹ́gẹ́ the third tí ẹ gbé dání. Àbẹ́lẹ̀ òwò lẹ́bẹ̀ èyí ní development ń bọ̀ wá bìkan. Ẹ wá gbẹ̀rù sí, ẹ wá gbẹ̀rù sórí bí nǹkan tí yóò ṣe fún tí yóò ṣe gbọ́. Ẹ gbẹ̀rù sórí bí nǹkan tí yóò ṣe gbọ́, bí nǹkan tí yóò gbọ́. Ṣé destruction ẹ̀ ṣe ní ń bọ̀ wá bẹ̀? Development náà pè. Bàbá ẹ̀jẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀ lọ́ba níta wá ṣẹ̀ṣẹ̀ tọ́jọ́ tó lọ tán. Bàbá ẹ̀jẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀ tọ́jọ́ tó lọ tán. Kẹ má máa fi ipò àgbà máa ṣèrànù. Kẹ má máa fi ipò àgbà máa ṣèrànù. Bàbá ẹ̀jẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀ tọ́jọ́ tó lọ tán. Ẹ kọ́ lọ́mọ lọ́rùn lẹ̀, ẹ sì mọ́mù lọ́rùn lẹ̀, ẹ fi ìmọ̀mù yìí sọ́lẹ̀, dọ́kítọ̀ yìí sọ́lẹ̀, ẹ fi wọ́n lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ wọ́n bí sẹ́tọ̀ wọn wá sí nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ wọ́n bí sẹ́tọ̀ wọn wá sí nínú ìlú Ògbómọ̀ṣọ́. Àkàdọ́ lọ́nà ìmáàmù tí ẹsẹ̀ ìmáàmù lásán, ìmáàmù tí ẹsẹ̀ ìmáàmù yẹpẹrẹ, ìmáàmù tó tún jẹ́ níwà sí àgbáyé tó ṣe tó wà sí ẹsẹ̀ káàkiri káàkiri káàkiri, ó tó wọn jẹ, ó tó gbogbo àwọn tí ẹgbẹ́ tọ̀wọ́ tí wọn, gbogbo àwọn tí ẹgbẹ́ ìmáàmù kan sí wọn, ó tó wọn jẹ. Ẹ tó pé ó tó ṣe ohun ribiribi lẹ́yìn ìmáàmù kan sí ní Ògbómọ̀ṣọ́, nǹkan tó gbéra ní ó tó jẹ, ó tó fẹ̀rẹ̀ dèèyàn, ó tó gbé èèyàn gòkè àgbà. Bàbá ẹ̀jẹ̀ lọ́wọ́ àṣẹṣe lọ́ba níta wá àṣẹṣe kọjọ́ tó lọ tán. Bàbá ẹ̀jẹ̀ lọ́wọ́ àṣẹṣe kọjọ́ tó lọ tán. Kẹ má máa fi ipò àgbà máa sì ránù. Lọ́ba níta wá àṣẹṣe kọjọ́ tó lọ tán. Àbùjọ kù sí lélẹ̀ ìwọ ọ̀gbẹ́ni Emmanuel Abe tó wá jẹ mú, tí a bá bí ẹja tó wá jẹ mú, tó bá bí ẹja, tí a bá bí ẹja tó wá jẹ mú, tó bá sọ̀rọ̀ rubbish. You will see what I will do for you. You will see what I will do for you. You see, àtúntò sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n bí ewu bí ètò tó máa fi ṣe jọ̀rọ̀ lọ, ó yí pé ọ̀rọ̀ ẹnu tèmi náà nice. I think that you are a respected man. That is why I am respecting you before. But no, o ti dìde kọjá ewé. Máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kó mọ̀. Tó wá díẹ̀ mi, gbogbo post tí wọ́n post, comment mi tó bá ń bẹ̀, wàá sọ. Ìjọba tí mo bá díẹ̀ mú ẹ rí lórí gbogbo àwọn post ìlànà tó post nípa bàbá Adéṣeun. Bàbá máa tún lè dìde, wàá sọ fún mi. Irú díẹ̀ tí mo bá díẹ̀ mú ẹ rí, tí mo bá díẹ̀ mú ẹ rí, ẹ tí mo bá fún ẹ ní direct message rí láti fi bú ẹ lórí gbogbo post tó ń ṣe nípa bàbá Adéṣeun, Senator Adéṣeun, tó ń ṣe nípa bàbá Mọ̀súlẹ̀ dìde, tó ń ṣe nípa gbogbo àwọn bàbá àgbáyé, bàbá AIG, bàbá bàbá, gbogbo tó ń ṣe nípa wọn, tí n bá díẹ̀ mẹ́rí láti fi bú ẹ, àbí mo ṣe nǹkan bí ìṣe òkúté pé o ò nífẹ̀ẹ́ sí, tí n bá ṣe ní olókù tó máa bọ̀. I will make sure that you perceive the odors of yourself. I have respected you enough. This time around, I will make sure that you perceive the odors of yourself. Yes, I'm expecting your dear. So, ní kúkúrú, bàbá bàbá níkà, ẹ sì máa ń mú lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ wọn ṣiṣẹ́ tọ́lọ́ wọn. Ẹ̀yin orí development ńlá ńlá tí ìmáàmù ń gbé wá sí gbogbo ọ̀sán. Sẹ́yìn orí gbogbo development yẹn ní àbí òun lórí. Èèyàn wá tún ṣèlérí pé pẹ̀lú ògbọ́n náà wo, ebi ó di general yẹn o, development ń bọ̀ wá bẹ́ẹ̀ o, kì í ṣe destruction wọn pé development. Don't you juxtapose the difference between development and destruction? Èyí ní ìdàgbàsókè ń bọ̀ wá, ìdàgbàsókè wọn ní ń bọ̀ wá, kì í máa ṣe parun, kì í máa ṣe pé bàbá kan jẹ́. Bàbá jẹ́ lọ́wọ́ sẹ́sẹ́, kẹ́ má máa fi tó àgbà máa ṣe dáadáa, kẹ́ má máa fi tó àgbà máa ṣe lánàá kí ẹ lọ́wọ́ sẹ́sẹ́ o, ẹ lọ́wọ́ sẹ́sẹ́ o, ẹ sì máa mú lọ́rùn lẹ̀. Torí bẹ́ẹ̀ nínú ọ̀nà ní ọmọ ilẹ̀ tí ń fún ọmọ ọlọ́mọ lọ́rùn, ṣé ìjọba ní ọmọ ní ẹ̀nà tó gbogbo àwọn àwàtẹ́wù yẹ, ẹ̀san rẹ̀ ń bọ̀ wá sórí yín. Ẹ̀ gbàdúrà kó wá sórí àwọn tí wọ́n bá support yín. Mi ò gbàdúrà kí ìwà kí ẹ̀san gbogbo àwàtẹ́wù yìí ó wá sórí gbogbo àwọn tí wọ́n bá support yín tẹ̀sí yín. Kó tó wípé ìka yín tó bá ṣẹ̀ nìkan náà lọ́bọ̀dì, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ nìkan náà lọ́bẹ̀sẹ̀ wáyé. Gbogbo ọmọ tí wọ́n bá support yín ní ìgbàdúrà kí wọ́n ṣe kíni, kí wọ́n gbẹ̀sà burú lórí àwọn àwàtẹ́wù. Torí òbí tó bá náà ní ọmọ, tó bá náà ní ọmọ bíbí inú ẹ̀, torí máa fòrò ọmọ ọlọ́mọ níbo lọ́wọ́ níta wá tẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Bàbá ẹ̀jẹ̀ lọ́wọ́ tẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán. Kẹ́ má máa fi ipò àgbà máa sì ránù. Bàbá ẹ̀jẹ̀ lọ́wọ́ tẹ̀sẹ̀ ọjọ́ tó lọ tán.
Fídíò rẹ̀ lẹ ti rí yẹn. In tóun béèrè fún ni pé kí n lọ rí wá ṣẹ̀ṣẹ̀. My brother, I am into properties àti gbogbo èèyàn tẹ́ bá mọ̀, mo ń bá wọn rà, mo ń bá wọn tà ní properties, àwọn scraps, mo ń bá wọn rà, mo ń bá wọn tà.
Commission agent ni mí nípa yẹn, and at the same time podcaster tún mi ní mí, content creating ni mo tún ti develop ara mi látàbẹ́ eléyìí náà lórí àwọn nǹkan míì tí mo ń ṣe in order for me to have my own studio too. Tá a bá sí máa àwọn ẹlòmíì ò lè mọ control rẹ̀ lọ everlasting. Ṣé bàbá tó bí àwọn eléyìí náà sórí iṣẹ́ gidi kan fi kalẹ̀ fáwọn ọmọ kan dìbà? Èmi fi ṣẹ́ kalẹ̀ òbí mi wá tẹ̀ tí ì lọ torí iṣẹ́ property tí mo ń ṣe, ọmọ mi ń bá mi ṣe. Mo ti ròyìn rẹ̀ fún yín lórí fídíò tó kọjá. So he is proud of what I'm doing and I'm proud of what I'm doing pé mo fi lélẹ̀. Ṣé ẹ̀yin wà proud pé n tẹ́ ń ṣe yìí, bàbá yín ṣe lè gbé jáde kẹ́ pé ọlá bàbá yín lẹ̀ ń jẹ lọ́kọ yín ní ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́kọ yín níwà tẹ́ ń wù sílùú Ògbómọ̀ṣọ́? Ẹ wá rò pé àwa daft l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀yin sọ pé ẹ̀yin ń ṣe ti ìmáàmù, Kìrìsìtẹ́nì ni yín. Mùsùlùmí wá gọ̀ láti fẹ́ gbà pé ẹ̀yin Kìrìsìtẹ́nì yẹn dé pé ti mùsùlùmí lẹ̀ ń ṣe. Ẹ wá rò pé mùsùlùmí gọ̀ débẹ̀ kí wọ́n daft débẹ̀. Ẹ wá ní ti mùsùlùmí náà lẹ wá ń ṣe, ẹ wá pa Kristi tì, ẹ wá pa chọ́ọ̀chì tì, ẹ wá sọ pé Ghandi ọmọ ṣe mẹ́wàá lẹ̀ ń bu, ẹ wá sọ pé ẹ ń support bàbá wa Ghandi. Who is fooling who? Kò sí kan nínú yín tó bá jáde tó bá lóun bá fẹ́ bú lọ́ba níkà, ń bú iṣẹ́ bàbá wa Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ ní iṣẹ́ bàbá wa Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ lèmi. I am one of his products. How? Because I'm defending it. So ìǹdẹ̀ nífẹ̀ẹ́ kó bàjẹ́. So mi ò lè sọ pé I'm stakeholder lórí plans wọn lórí ìlú, but I'm a stakeholder as ọmọ Ògbómọ̀ṣọ́ and as a Muslim lórí ọ̀rọ̀ tẹ́mi ń sọ yìí. Kí ni nǹkan tẹ́yìn stake? Kí lẹ hold? Tí ẹ bá ṣe pé torí owó tẹ́ ń gbà kálẹ̀ káàkiri. So kí n lọ wáṣẹ́ ṣe yẹn, put it aside. Ó ní rules and regulations tó wà lórí iṣẹ́ tí mo ń ṣe lórí tí mo ń ṣe on YouTube. I know what it takes pẹ̀lú àwọn advert tí mo ṣe. Ṣùgbọ́n if you want, I can give you a link kọ́ lọ́ọ́ rí wọnú group yẹn. Ó tó bí ẹyọ mẹ́rin tó pè ní bí bá ti ṣe ń ṣe ọjà táǹtà. It's open one. If you are ready, anybody that is ready, á jù síbẹ̀ tó náà wọ́n náà máa polówó nǹkan tó bá ní lórí ẹ̀ nínú property. So I have something doing, so that solve that problem. Mo wá tún wá rí eléyìí náà, mo ti rí fọ́tò yìí, mo fẹ́ kẹ́ wò ó. Mo fi ìpẹ́ ti rí fọ́tò yìí. Bọ́bọ́ yìí ló ti kọ́kọ́ sọ fún mi wípé mo kó nǹkan ogun wọ̀lú. Mo ti fi fídíò yẹn pamọ́ níjọ́ tó ti sọ, torí pé níjọ́ tọ́rọ̀ bá kàn án láti pé wọ́n lọ rí bá mi mú jáde ibi tí mo gbé ti mú nǹkan ogun pamọ́ àti ibi tó gbé ti gbọ́ pé mo ti fẹ́ pa Yunusa, tó ní mo ti kóbọn wọ̀lú, mo fẹ́ pa Yunusa àtàdá àti gbogbo ẹgbà wá o, lọ́ba ní ká fẹ́ pa Yunusa. Wọn ò mọ̀ pé àwọn ti fẹnu kọ́, torí tí wọn ò mọ̀ ní wọ́n ṣe Yorùbá gidi, wọn ọ̀jọ́ bí ọmọ eegun wọn ọ̀jọ́ kan ní wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ wọn ní tán pé lédè Yorùbá ni. Àwọn fi pé gbogbo téèyàn bá ń sọ, wọn ò mọ̀ wípé èdè Yorùbá òdì ló jẹ́ lọ́dọ̀ Tápà. Ọlọ́rẹ̀ẹ́ kí ọ̀rẹ́ rẹ̀ nílé tán mú wọn lédè tí Tápà mú dédé bàbá rẹ̀ ń mú wọn délé báyìí, ó sì pariwo àwọn àbúrò rẹ̀ káàbọ̀ ẹ̀kan, àdá mi dà, ọ̀tá mi ti dé. Lédè tiwọn, àdá omi ni bàbá rẹ̀, ọ̀tá omi ni ọ̀rẹ́ rẹ̀. Bàbá mi dà, ọ̀rẹ́ mi ti dé. Ọmọ Yorùbá gbọ́ ọbẹ̀sẹ̀ sọ̀rọ̀ torí pé ó ti gbọ́ pé àdá mi dà, ọ̀tá mi ti dé. Àìgbọ́ èdè jálẹ̀ ní ń kó báwọn eléyìí tó ṣe pọ́n fi lọ rí gba tí èsì tí wọ́n léra wọn lórí. Wọn ò mọ̀ pé báwọn ti ṣe wọn yẹn, wọ́n ti wà nínú àwọn tí wọ́n ti recruit tápá mọ̀ pé wọ́n recruit wọn ní lábẹ́nú láti fẹ́ máa sọ ọ̀rọ̀ tá a fi tí wọ́n fi dá wàhálà alẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́ láti fi bà kábíyèsí lórúkọ jẹ́, torí pé wọ́n ti ń sọ nínú táǹtẹ̀ káàkiri wípé kábíyèsí Kì í sọba. Tó bá jẹ́ pé Alhaji Monsuru lọ́ba ní ìlú ọba tùbà kò bá tùṣẹ. Fọ́tò rẹ̀ nìyí. Mo rò pé tí rí fọ́tò rẹ̀ pé tó bá jẹ́ pé Alhaji Monsuru bá lọ́ba, ìlú ọba ti tùbà kò bá ti tùṣẹ. Dc láti camp Alhaji Monsuru àti rẹ̀ tó ti di bọ́ǹkẹ̀ wípé ta ló ṣe kínní, ẹ drop ẹ̀. Kí ni aim wọn tí wọn fi tí drop ẹ̀? Ṣẹ̀rí pọ̀rọ̀ tí mò ń sọ pé wọ́n ń recruit ara wọn báwọn Fúlàní ti ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà bọ̀ tí wọ́n ti jáwọ́ di bá ń ṣe ń sọ̀rọ̀ yìí. Iná làwọn Alhaji Monsuru àǹkó ni wọ́n ń ṣe. Ẹ béèrè wípé lẹ́yìn ìgbà tí Alhaji Monsuru pe àwọn ìpàdé sínú ilé pẹ̀lú àwọn bloggers, àwọn ọmọtúmọ̀ ìpàdé yẹn, àmọ́ ọ̀rọ̀ tán pàjáde fún gbogbo wa ni pé wọ́n lọ fún peace meeting ni. Àwọn ọlọ́pàá náà láwọn lọ fún peace meeting ni. Professor Níyì, àwọn náà láwọn ṣe peace meeting ní pẹ̀lú àwọn bloggers ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tó máa wà lọ́wọ́ Ògbómọ̀ṣọ́. Kí ló fa èébú kábíyèsí tán tó ń bú kábíyèsí tán tó ń ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe lẹ́yìn ìgbà tán ti ń lọ rí kúnlẹ̀, tán ti ń lọ rí bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri? Torí pé káwọn kankan lè bá react. Mo sọ kinní kan nínú fídíò kan tí mo ṣe kọjá wípé Yunusa, gẹ́gẹ́ bí tẹ́lẹ̀ ti sọ ní tó yẹ pé èmi ni àwa ni adàlúrú, tí mo sọ pé wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ ni, torí pé wọ́n ti ní plan wọn pé nǹkan táwọn ń fẹ́ nìyí. Ṣé wọn ò dẹ̀ kọ anything tí ó bá ṣẹlẹ̀? Wọn ò rò ọ̀la wọn mọ́, wọ́n rò pé tó kù wájú àwọn yóò ju táwọn tí ń lò ó bọ̀ lọ. Tó bá sì ju tẹ́ tí ń lò ó bọ̀ lọ, ẹ ò lè ló lálò gbádùn bí bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú àwọn obìnrin tẹ́ ń kì mọ́lẹ̀ ń gbà náà, ẹ ò tún lè ríru wọn ní ìsinmi pé lágbájá yìí, mo ti kì ọ́ mọ́lẹ̀ mọ́ bọ̀ wá, ìwọ náà mo tún fẹ́ kì mọ́lẹ̀. Ó lè wúlò fún yín, ẹ̀yin kò lè wúlò fúnra yín. Ẹ ò lè dá mọ́tò ẹ tẹ́ tí ìtòrò ọjọ́ orí ń tẹ́ ẹ fi lè dá mọ́tò wà, tẹ́ ẹ fi lè dábì kan lọ láì mọ́ kó àwọn bọ́nsà kalẹ̀ káàkiri. So ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ rí. Ẹ̀yin ọmọ tẹ́ ń sọ fún yín pé wọ́n ní wọ́n ń dà lúrú ló jẹ́ kí n sọ lè fún yín o, kẹ́lí bá mọ̀ pé àwọn tẹ́ ń rò pé wọ́n ń dà lúrú yín, kì í ṣe ẹ̀yin gangan ni wọ́n ń lò láti pé kẹ́ wọ́n máa dà lúrú. Àwa sì ti mọ̀ yín, torí náà la fi ní ṣe lára ẹ̀fọ́ àfi ní pariwo fún yín. Ẹ ò lè gbọ́ kẹ́nì kankan from our own angle kó bu yín àbí kó ṣe kíní kan. Àwa ń kó èébú yín jọ ni, à ń sì ń kó àwọn fídíò tẹ́ ń lò àti fọ́tò tẹ́ ń lò, à ń kó jọ ni. Kì í ṣe pé bóyá ẹ ó escape ẹ. Wàláhì tàláhì súnmọ́ bí láyé, bí ajá bá ṣe 20 ọdún láyé, ẹran ògún ni o. Ikú nìkan ló lè mú kẹ́ mọ́ jí èrè ẹ̀ṣẹ̀ yín o. Mọ́ta bá sì jọ wà lẹ́lẹ́mìí, a ó jọ pàdé níbi tó bá jẹ́ ká jọ pàdé o, nílànà ti tòfin. Torá wa yìí ti tọ́ bọ ìwé wípé a ò lè fagbára ṣe nǹkan nílùú Ògbómọ̀ṣọ́, òfin láfi ṣe. In ló ń jẹ́ ká máa kọ́ yín láti pé kẹ́ ẹ máa bú èébú, kẹ́ ẹ máa dá wàhálà lẹ̀, torí pé kó lè bá dá wàhálà lẹ̀, kẹ́ lè bá rí nǹkan dìmú wípé ebe lófin lẹ fẹ́ lò. Kí ló yẹ tẹ́ tó fi lọ sọ́ọ́dí tìjà? In ló jẹ́ kẹ́ ẹ bá ìjà débi pé àwọn tó ń lọ sí kóòtù tẹ́ ń fi lọ rí bá wọn jà, including me personally. Ẹ wo tán máa ń lọ sí kóòtù, bí wọ́n sì lọ bí ìgbà tán lọ rí wòran bọ́ọ̀lù tí wọ́n tó kùn lọ díbé, bí ìgbà tán lọ rí wòran bọ́ọ̀lù, bí ìgbà tán lọ sójú ogun. So láti gbé bóyá wà là ń dà lúrú, ẹ dákun, ẹ bá mi wo fídíò yìí.
Pákó yìí Sùrájù tó kó àwọn mùsùlùmí lọ ààfin nínú àwẹ̀, kó wọn kó mbẹ, kó má bàa rojọ́ níwájú Ọlọ́run. Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, mùsùlùmí àpín sí méjì báyìí kẹ́ ẹ tó dé. Ẹ má pín wa méjì, bá a bá ń jà, ẹ lè bá wa dá sí i torí pé ẹ ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Ajagungbadé, mùsùlùmí ni wọ́n, wọ́n sì ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Òun ni wọ́n fi láǹfààní àti dá sí. Pásítọ̀ Rìdíìmù ni yín, ẹ̀sìn wa ò yé yín. Ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Bá a bá ń jà ń kò bá yá parí ẹ̀ láàrin ara wa. Kò kàn yín kábíyèsí, Ọlọ́run ò ní dà yín láàmú. Ẹ wo nǹkan, gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó láàfin, ẹ máa bọ̀ mọ́ṣáláṣí àlè ẹnìkankan. After all, ìkànnù yín wà láàrin wa, làdáni lójókòó yìí. A mọ̀ pé làdáni ò sí pẹ̀lú wa. A mọ̀ ebi làdáni náà máa ń jókòó láàfin níbi tẹ̀fsíìrì yín, tẹ̀fsíìrì ọ̀tẹ̀ tẹ̀ dálẹ̀. Àmọ́ ebi làdáni lójókòó yìí, àtòrí ẹ̀ lé làdáni.
Ṣé bẹ́ẹ̀ yèmí ni làdáni ń dúró sí tí ń ṣèkámọ̀ ń gbogbo ìgbà? Ẹ̀rù ẹ̀ ò bà mí pé láburú tó lè ṣe sí mi, bó bá sì ní lẹ́mìí yóò fi ṣe rẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ̀yin náà ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ bá dé lónìí pa kò yíbo dé lónìí, ẹnìkan ò ní lé ọ, máa bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ, ẹ máa bọ̀. Kábíyèsí, kò tẹ́ gbogbo mùsùlùmí àgbáyé lọ́rùn bẹ́ẹ̀ pín wa sí méjì, torí ẹ̀yin lẹ pín wa méjì. Bẹ́ẹ̀ bá fún wọn láyè láàfin ni wọn ò ní ṣe bẹ́ẹ̀. Kábíyèsí, àtúnwá ń hun nǹkan gbọ́ à lórí bẹ́ẹ̀ o. À ń gbọ́ pé wọ́n láwọn náà fẹ́ lọ kí yídì mi kan, à ní gbà o. Yídì general, à kí yídì ń bẹ̀ mọ́. Yídì òun páànù, ibẹ̀ ni gbogbo àwọn mùsùlùmí gbà pàtì máa kírun. Ẹnìkan kọ́ máa lọ yídì general o. Kábíyèsí, ìlú ò ní túmọ̀ yín lórí. Ẹ sọ fún wọn, ta ni ó tiẹ̀ kí nu wọn náà? Ta ń lè mọ́mù tí ó kì? Ta wọ́n yàn tí ó kì? Lọ kí wò bí wọ́n lè mọ́mù Ògbómọ̀ṣọ́ ni bẹ́ẹ̀ mi ni ọmọ.
Mo lè pẹ́ rí fídíò yẹn. Ẹ kọ́kọ́ tún fídíò yìí, ẹ tún tún wò. Ẹ wo countenance Yunus lórí múmbàrí. Tí ò bá mú nǹkan, nǹkan mú òun nínú oṣù àwẹ̀. Ó ń ṣe ìlérí gidi fún ọba àlú, ó sì ń fi ohun agbára fi bá àwọn tí wọ́n ju bàbá rẹ̀ lọ́jọ́ orí lọ, tí máa fi ohùn ránṣẹ́ sí wọn, àwọn tó jẹ́ pé wọ́n daṣọ bọ́ lọ́rùn, gbé mọ́tò bọ́ nídìí, fún lówó tó fi bọ́yàwó àtọmọ, tí wọ́n tún fọ̀ dáadáa, tẹ́ ṣe é gbéra ayé. Gbogbo wọn ló ti bú níbẹ̀ yẹn o, kò wá ṣẹ́ mọ́ níbẹ̀. Ó wá mú bàbá làdáni, wọ́n tún wá gbé kámẹ́rà lé lórí, wọ́n tún wá ń bú bàbá làdáni. Ẹ̀yin èèyàn, ṣé ìbá ṣe pé a bá ní a wà láàfíà fún ìlú láti pé a ò fẹ́ wàhálà fún ìlú, tí àwọn ọmọ ọba gan bá ya dìde lórí pé bó ṣe sọ̀rọ̀ sí kábíyèsí, tí àwọn tọ́lọ̀ nìkan kéwú lábẹ́ àwọn ilé kéwú bàbá wa àti skul wọn, bàbá Owódùn ní, tá a bá rí àwọn tó sì tún jẹ́ àǹfààní bàbá wa Báṣọ̀run, tá a bá sì tún wá rí àwọn ẹlòmíì tọ́lọ̀ nìkan sì tún wà lọ́wọ́ pé wọ́n sì tún ń ṣe déédéé láàrin wọn pẹ̀lú aṣojú bàbá wa town planning waska àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń sọ̀rọ̀ sí, tá a bá wá nírú wọn fẹ́ react sáà pé wọ́n ṣì react. Ẹ dákun èèyàn mi, ṣé tá a bá nírú wọn wọ́n react, ṣé a ó sọ pé wọ́n sì react? Ṣé wọ́n wá lè react kọ́mọ́dógún kọ́mọ́dá wàhálà lẹ̀? Èyí ni pé láti pé kí ìmúṣẹ ó lè bá a wáyé fún nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, kí wọ́n lè bá a sọ wípé gba kábíyèsí ní ọ̀rọ̀ wá. Àwọn ti sọ fún yín pé gba Mọ̀nsúrù ní ó wúlò gẹ́gẹ́ bí nǹkan tán gbé jáde tí wọ́n tí rẹ̀ ní debunk ẹ̀dí sìn. Ibi tí mo tún padà lọ òun ni pé màá wá time fún fídíò tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí àwọn tí wọ́n jí gbé, tí ń sọ̀rọ̀ tán bá ti mú wọn kásá pa wọ́n ni, pa wọ́n lẹ́ẹ̀kan náà ni. Àwọn náà mọ̀ pé ikú lèrè ẹ̀ṣẹ̀ náà bọ̀ béèyàn sọ̀rọ̀ eléyìí, yóò gbọ́dọ̀ fọgbọ́n àti làákàyè fi sọ ọ̀rọ̀ náà pa náà òun. Nígbà tán bá túmọ̀ rẹ̀ fáwọn tọ̀hún ni wọ́n ní ká pa yín ni, tán bá ti tẹ̀yìn lọ sáwọn náà ò ní pa àwọn ọmọ ọlọ́mọ sí wa lọ́rùn. Mo fẹ́ cite example kìíní kan fún yín, ó funny kò funny. Group tí mo dálẹ̀, tí mo jẹ́ pé mo tọ́lọ̀ lọ́wọ́ mi láti pé kọ́ dálẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ta ń pè à ń pè ní à ń pè pé Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Gbogbo àwọn tó wà níbẹ̀, kọ́lọ́mbà kọ́ wọn bá nǹkan wọn jẹ́, tán dúró tòdodo lórí ìrìn àjò yìí. Nígbà tán fẹ́ mọ́ lọ, àwọn tó ń lò politically lábẹ́nú, ó ti yọ́lẹ̀ fún wọn. Wọ́n lọ rèé gbá mi yọ ní admin torí pé wọ́n ní dákẹ́ ń dákẹ́, mi ò dákẹ́. Àwọn tí wọ́n sì wọ́n ń sọ̀rọ̀ lọ lórí platform, èmi tí mo dá platform ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Pé wọ́n bá ti sọ̀rọ̀, gbogbo àwọn ọmọ wọn yóò jáde sí mi ni wọ́n mọ̀ bú mi tí mi ò sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ lú ni mo sọ.
Mo wá torí rẹ̀, mo wá dákẹ́, mo tún wá dákẹ́ náà, kò tún wá tẹ́ wọn lọ́rùn. Tẹ́lómi bá ti wá sọ̀rọ̀, wọ́n wá pé èmi ni mo fónítọ̀hún láṣẹ ọ̀rọ̀ tí sọ tó fi sọ tó sọ yẹn. Wọ́n wá yí wọn ò ní lè fèsì onítọ̀hún, èmi ni wọ́n wá mọ̀ bú l'Ógbómọ̀ṣọ́. Ìkan náà ni o. Tẹ́ ẹ bá lọ rí wo nǹkan tí àròsọ fi ṣe jáde ní ìsìn, yọ yà yín lẹ́nu pé àṣẹ lọ́ba níkà nìkan kan ní pariwo. Ó ti sọ ń tán fojú òun rí, bó ṣe lọ rèé fi ọ̀rọ̀ tán wọn tí wọ́n padà lọ ṣàbòsí ẹ̀. Mo bá rí fídíò yẹn, màá gbé wá sórí YouTube tẹ́ẹ̀rí kẹ́ lè mọrú nǹkan táwọn àfa òlú Ògbómọ̀ṣọ́ tó ń fògbómọ̀ṣọ́ rọ torí nǹkan tí wọ́n ń jẹ lábẹ́ Alhaji Monsuru. Bá ń ṣe ń kígbe pọ́ yẹ kí wọ́n mú Gúnmi káàdì pé kí ní tẹ̀ lórí ìgbà ọ̀rọ̀ ń bọ̀ wá lórí eléyìí bẹ́ẹ̀ lọ lẹ́ka pé kọ́ yẹ kán lè mú Alhaji Monsuru náà jókòó nílùú Ògbómọ̀ṣọ́ àti ní Ọ̀yọ́ State, pé kí ló dé pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ fi sọ́dìbà bẹ́ẹ̀ ṣe sọ́dà yìí. Ẹ wá di man behind the mask, man behind the mask, man behind the mask. Ẹ forí pamọ́, gbogbo case sísìn lọ ní kóòtù, ẹ lè dé kóòtù. Kóòtù èyí tán lọ kọjá ẹ̀, wọ́n lè lọ farapamọ́ síbi kan, àwọn èèyàn ilẹ̀ rán lọ sí kóòtù as alleged. Ẹ láwọn tó wà ní kóòtù, torí nígbà wọn ti rí àwọn kan nínú àwọn èèyàn tó wá sí kóòtù, wọn ti pé àwọn èèyàn ò kí ń jáde lọ síbi tẹ́yìn ọ̀bá ní sí níbẹ̀, tó fi show wípé ẹ wà round vicinity. Ṣé wọ́n wá lọ́ọ̀yà lọ láti pẹ́ fẹ́ twist lọ́ọ̀yà náà ni pẹ̀lú nǹkan tó wà nílẹ̀? Ọlọ́run má bínú, Ọlọ́run sì kó àìbínú, torí pé tó bá délẹ̀, ẹni tí ò tà, ẹni tí ó rà yóò san nínú ẹ̀. Láfi ń bẹ lọ́pẹ́ kọ́lọ́ mọ́jẹ̀ ká lágbo ìbínú Ọlọ́run Ọba. Tó bá bínú, ẹni tí ó yóò kàn án. Mọ́jẹ̀ kọ́lọ́ bínú sí Ọlọ́run, má bínú sí wa. Àwọn tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀ wọn bá wa padà lọ rí parí rẹ̀ sí paradísìn. Àwọn tó bá fi sáyé ní ọmọ jẹ́ bànújẹ́ ọkàn fún wọn pé lágbájá sì lọ, kò sì mọ̀ nípa kinní yìí. Kọ́lọ́ ọba kó mọ́ fìyà jẹ wa, kó mọ́ sọ ìbínú rẹ̀ kalẹ̀ lé wa lórí. Mo wá ṣe báyẹn nìyẹn. Wọn ò wá rí bí debunk gbogbo ọ̀rọ̀ táwọn ọmọ yìí ń sọ lórí kábíyèsí, láti pé kán lè bá a dá wàhálà alẹ̀ sílùú, kán lè bá a wípé ọwọ́ kábíyèsí kò mọ́ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Àwọn náà wá ń bẹ̀bẹ̀ káàkiri, torí pé arákùnrin yìí sọ pé àwa là ń dà lóru ni, láti lè mọ́ shake mind àwọn èèyàn wa, láti mọ̀ pé lọ́ba níkà ń sọ̀rọ̀ lójoojúmọ́ pé lọ́ba níkà mọ̀ pé ebi wọ́n sọ pé wọ́n ní òun náà ń dà lóru. Wọ́n dẹ̀ kọ̀kọ̀ lè debunk ẹ̀ ló jẹ́ kí n tè sọ fún pé mi debunk ẹ̀ o, àtèmi o àtàwọn èèyàn wa. Níbo ni mò ń lọ nípa ọ̀rọ̀ ti Justice Forum tí mo fi ń sọ pé irú ọgbọ́n tí nínú àwọn ọgbọ́n téèyàn lè lò mọ́ra wọn, àwọn tá a ní ẹ wá kájọ máa sọ̀rọ̀ tán wá gbógun tì mí, mo á wò wọ́n níran. Mo wá fẹjọ́ sùn gbogbo àwọn ẹni tí mo lè fẹjọ́ sùn wípé mò ń ṣe ń dá nǹkan lẹ̀ tí wọ́n fi sọ pé mi tí mo ní nǹkan ò ní mọ́. Ẹ sì láà ń jìjàǹgbara pé wọ́n gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. Èmi tí mo wá lẹ́tọ̀ọ́ mi, ẹ tún wá gbèmí náà tí mo tún jàjà fẹ́tọ̀ ẹnìkan náà wá tún wá dẹni tí tó ń sunkún pé wọ́n gbẹ̀tọ́ rẹ̀ lọ́dọ̀ àwọn tá a láǹjọ́ ń jìjàǹgbara ẹ̀tọ́ tó ti gba ẹ̀tọ́ mi. Wọ́n sì ní gbọ́dọ̀ sọ̀rọ̀ débi pé wọ́n fi ránṣẹ́ sí mi kí n mọ̀ bọ̀ láti Èkó, kí n mọ̀ bọ̀ wá s'Ógbómọ̀ṣọ́, kí n tó wá ṣe meeting, káwọn tó mọ̀ bóyá wọ́n dá mi padà ní admin nǹkan tí mo dálẹ̀. Kẹ́lẹ́ mọ́rú kẹ́lẹ́ gbórú ìyànjẹ tó wà ní Islam lọ́wọ́ àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Kò tí wọ́n lójú, kò tí kúrò wọn tẹ́ bẹ̀rù Ọlọ́run, kò tí wọ́n lójú. Àwọn tẹ́ ẹ mọ̀ láwọn àgbààgbà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo wọn ni mo pè. Kìí ṣe pẹ̀lú àwọn ààrẹ mùsùlùmí o, kìí ṣe irú àwọn eléyìí nǹkan o. Àwọn tó ń pera wọn lágbàgbà láàrin ìgboro láti mọ irú kíní, gbogbo wọn ni mo pè pẹ̀lú ẹ̀rí. Kò sẹ́ni tó ti lè fún mi lésì nísìn. Bí tí mo ti jókòó, tí mo ti ń ṣe audio yìí náà ni mo wà. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ìyàwó mi advice mi, ẹ̀yin ò kí ń lè fìbínú, ẹ mọ́ fìbínú gbẹ̀tọ́ o, ẹ lè mọ́ padà rí gbà o, tí ó di problem fún yín. Àwọn ọmọ mi náà advice mi, àwọn tó jẹ́ bí àbúrò fún mi táwọn náà wà lórí platform, àwọn náà pè mí, wọ́n advice mi ní fi wọ́n lẹ̀, tinú yín tẹ́ ṣe fún wọn ní kẹ́ ẹ ṣe. Ìgbà tó lọ́wọ́ mú wọn nínú àwọn tó rò pé àwọn kàwé nínú wọn náà, nínú àwọn tó rò pé àwọn làwọn kàwé tí wọ́n mọ̀ darí àwọn èèyàn, òun náà tó fẹ́ dà wọ́n láti fẹ́ sọ pé òun pẹ̀lú lọ́ba níkà ló wà, pé òun fẹ́ fi ète wá mọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Ó wá pè mí, ẹni tí ò ti pè mí tipẹ́tipẹ́, tó ṣe kémi pẹ̀lú ọjọ́ wọra, mo ṣe sáré kájọ wọra. Ẹjọ́ tí mo gbọ́ nǹkan tó ń ṣe láàrin pẹ̀lú Alhaji Monsuru báyìí, ah, mo give up, mi ò fi hàn, but mo sọ lọ́rọ̀ fún mi ò fagbára ṣe. Mo sì lẹ́rìí lórí rẹ̀ pé àwọn tán tún gbọ́ lọ́dọ̀ Alhaji Monsuru Nínú àwọn tán gbó lọ́dọ̀ Alhaji Monsuru, gbogbo àwọn tán gbó nínú wọn náà ni bàbá wa ìmáàmù ààfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti nínú àwọn èèyàn wa yìí náà tán sọ pé kan yọ mí kúrò nínú platform tí mo dá sílẹ̀ kan. Wọ́n ti kọ́kọ́ fọgbọ́n yọ mí kúrò ní admin, àti gbogbo àwọn tó súnmọ́ mi tán lè rò pé wọ́n lè dá mi padà sáà mi, gbogbo pátápátá wọ́n yọ. Àwọn kan wá lọ rí dúró lórí one director. Wọ́n wá àwọn èmi gbọ́n wá sẹ̀ pé wọ́n máa ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n, ẹ ò ṣe bẹ̀rù Ọlọ́run. Mo wá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n lórí ẹ̀tọ́ mi. Àwọn tí mò ń wí fún yín sọ dígbọ́n ṣe sọ, wọ́n sọ fún yín pé àwọn jìjàngbara ni o, wọ́n sì ń gba ẹ̀tọ́ ẹni tẹ́jọ jìjàngbara, débi pé àwọn kan wá fi wọ́n sọ pé àwọn àjọ dá platform kèmí, kódà wá ta ní kọ́ lọ́mọ ṣé nìyí gbọ́ ẹ mọ̀ bí mi tó mọ ló ti lo fóònù méjì àbí fóònù nọ́mbà méjì mẹ́ta fi dá platform kalẹ̀. Problem tá ní l'Ógbómọ̀ṣọ́ lẹ́ ń gbọ́ yìí, underground wọn ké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  tí ń ba nǹkan jẹ́ ń bẹ́lẹ̀ lórí pé wọ́n ń gbógun ti lọ́ba níkà, wọ́n sì fi ń bàlú jẹ́ pé kí lọ́ba níkà ọmọ sọ̀rọ̀ mọ́, torí pé lọ́ba níkà ń dákọ̀ àwọn tán bàlú jẹ́, ń dákọ̀ àwọn tó ń fún wọn ní jíjẹ múmu nínú àìfẹ́ ṣe. Wọ́n wá jókòó lórí dining table mi níbí yìí, nítorí wọ́n á pè mí lọ́wọ́ rọ̀lẹ́, mò ń jẹun lọ́wọ́ lọ́wọ́ alẹ́, wọ́n á kí mi, ó gbé tirẹ̀ wá. Bẹ́ẹ̀ mò ń sọ fáwọn ìyàwó mi, wọ́n gbé sí speaker, mo ní ara wọ́n ti bẹ̀rẹ̀, àwọn ará ilé yín tó ń pè mí lẹ́yìn o, wọ́n fẹ́ kẹ́ gbọ́. Wọ́n wá bá mi gbọ́. Bẹ́ẹ̀ ni ìyàwó mi fọwọ́ ra igbá yà báyìí pé kí n lọ ṣe sùúrù, kí n mọ́ sọ̀rọ̀, kí n jókòó sọ tẹnu ẹ̀. Wọ́n á sọ dáadáa, ìwọ náà kúkú súnmọ́ mi náà, ó ṣe kinní náà, ó ṣe kinní náà, abájọ gọra wa kọ́rọ̀ wo lè bá a mọ́ dùn dáadáa. Nígbà wọ́n yọ mí kúrò ní admin, kí lè tún fẹ́ kí n mọ sọ fún yín? Ẹ fẹ́ mọ gbàsí lọ́dọ̀ mi, èmi tí mo sì lọ́dọ̀ tẹ́ fẹ́ gbàsí lọ́dọ̀ mi náà lẹ́sọ pé mi ò sí lẹ́fẹ́ yọ mí kúrò nù kinní yẹn. Bó ṣe add mi padà ní admin nìyẹn, èmi náà sì sọ nǹkan kan, wọ́n á fi ilẹ̀ ẹjọ́ kìíní. Nígbà tó di ẹjọ́ kejì báyìí, mo gbá gbogbo wọn yọ ní admin, mo á control admin, mo á dáhùn admin mi padà síbẹ̀, mo wá ń kó wọn yọ lọ́kọ̀ọ̀kan, mo wá ń kó wọn yọ lọ́kọ̀ọ̀kan. Àwọn ọmọ wọn wá ń sunkún lórí platform. Ẹni tó bá ti sunkún tí ó bá tẹ́ mi lọ́rùn, máa kó yọ, máa gbà jáde. We can still apply this type of tricks lórí àwọn tó gbé wa lọ́mọ. Wọ́n fi kíní drum kan, wọ́n fi hàn wá wípé kíní kan ti ń ṣẹlẹ̀ láyé nílùú ibì kan, tó ń trace àwọn kan, tó ń ṣe kíní, tó ń ṣe kíní. A sì ti gbọ́ pé state government náà ti ń múra rú rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ète ló kù tí ìjọba ó lò pẹ̀lú àwọn tó wà ń bẹ̀ láti pé kẹ́mi àwọn tá a ní ń bẹ̀ ọmọ tó ṣòfò kọjá èyí tó ti wà ńlẹ̀ lọ. Ṣé ọ wá fẹ́ jẹ́ tuntun ní ìsìn gbà tí irú àbájá ètò ẹgbẹ́ pa wọ́n ni ẹ pa? Ṣé kò sọ pé kán pa, ṣé kò sọ pé kán pa ẹni tán fi jẹ ìmáàmù lẹ́yìn òun? Ìgbẹ́ tán máa fèèyàn jẹ nǹkan láago kan, tán máa fi lòmíì jẹ́ láago ọkọjá àṣẹjú mọ́. Ẹ máa gbọ́ mentality wèrè. Wọ́n fẹ́ nìkan jẹ́ láago kan títí ẹ láago aago kan kọjá àṣẹjú 10 kan sì pa ẹ̀yin tẹ́ fèèyàn jẹ ní kọjá àṣẹjú 10, wọ́n ní kẹ́ pa ẹni tẹ́ fi jẹ ní kọjá ẹ fèèyàn jẹ tí wọ́n ní kẹ́ pa. Ẹ jákòó ewu mentality yẹn. Bọ̀bọ́ yìí dẹ̀ lóun lọ sí school. No, I just want you to understand this. Wọ́n fèèyàn jọba, ọwọ́ ẹni tó bá fèèyàn jọba láago 11 láàárọ̀, example ni o, pé tẹ bá tún wá dé, tẹ bá tún wá fẹ́ lòmí ìjọba ní aago 10, aago 11 kọjá àṣọjú 10, ẹni tẹ́ fi jọba láago 10 kọjá àṣẹjú 10 yẹn, ẹ pa. Ẹ dákun, mentality yẹn mo fi kẹ́ bá mi gbé sórí tébù kẹjí káyọ̀. Ta lẹ fẹ́ sọ pé jẹ̀bi? Sẹ́ni tẹ́ kọ́kọ́ fi jẹ náà jẹ̀bi ni tẹ́ ò lè rọ́ lóyè kẹyìn lòmíì, abẹ́ni tí ẹgbẹ́ wà ń lọ jẹ̀bi? Kí ni ìwádìí wo lẹ ṣe tẹ́ fi wá fẹ́ sọ pé ẹ torí rẹ̀ fi torí rẹ̀ fẹ́ pa? Tán wá sọ ẹ̀sìn ìsìláàmù di ẹ̀sìn pa pa pa. Wọn wá ní nǹkan míì tí wọ́n sọ mọ́ ju pa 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 lọ. Ṣe wá rò pé bóyá tẹ wá sọ nípa èyí tó ń ṣẹlẹ̀ nínú kinní bẹ́ẹ̀, àwọn òpè kan fi wọ́n lẹ̀kan sọ ìjìyà ẹ̀ṣẹ̀ tó bá wà fún gbogbo àwọn tó bá mú níbẹ̀, ní tó bá yẹ wọ́n nínú ìjìyà ẹ̀ṣẹ̀, wọ́n ṣe fún wọn. Àmọ́ ní tiwantiwa, a ò lè tí í ṣèdájọ́ lórí anybody, torí pé igbá wa lọ́sọnù. A ò gbọ́dọ̀ tí ì mọ sọ fún gbogbo èèyàn pé tá a bá rí gbá wa, a ó dà mọ̀, torí pé a fi àmì sí i. Ṣebí tán bá jẹ́ ká rí gbà ni tí wọ́n bá wá gbé kinní lọ rèé fi hàn wọ́n pé lágbájá náà ti sọ pé kán pa wọ́n.
Ilẹ̀ rò pé yóò ṣẹlẹ̀? Àwọn ókè ṣé bá ẹgbẹ́ mẹ́nu wọn pa wá ní ẹ́ẹ̀ ṣé káwa náà ohun tá a bá fẹ́ run níbi gánà kẹyìn padà káwo tẹni tó dùn jù. Ṣé ọmọ wọn àbá burú wọn àbẹ́ bí wọn lè wà nínú àwọn tó wà nínú igbó nǹkan sọ pé ká mọ pa yẹn, ká mọ dákọ̀ pa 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 pa? Ẹ dákun, ẹ̀yin ìjọba, látún padà tá tún fi bẹ̀yìn. Ọlọ́run ní bàǹkan yín jẹ́, Ọlọ́run bá kò ní bàǹkan yín jẹ́, Ọlọ́run bò ní bàǹkan yín jẹ́. Ẹ̀yin lẹ mọ rújà tá ń jà. Táwa bá sọ fáyé pé rújà tẹ́ ń jà nìyí, ṣé wọ́n ṣetán láti gbọ́? Ṣé wọ́n ṣetán láti gbà? Torí àwọn èyí tá a ti sọ síwájú náà, a ò gbàgbọ́. Omi ìta bá fẹ́ sọ náà, but Ọlọ́run ọba tí ń fún wa sọ, tí ń tì wá sọ, kò ní pin wá lápá àti lè sọ bọ́ bá ti ṣe jẹ́. Ẹni tó bá wò ó lè gbọ́, ẹni tó bá wò ó lè gbà. Àmọ́ ń táwa mọ̀ ní wípé kó erin méjì ló ń jà, kókó bẹ̀nìyà rẹ̀ ọ̀jẹ̀ o. Àwa mẹ̀kúnnù, àwa tá à nígá, tá à lógo, àwa là ń jìyà nǹkan tó wà nílẹ̀ yìí o. Tán bá sọ petrol di ₦2,000, kọ̀ náà wọ́n kọ́ bọ̀, ọ̀fẹ́ ni wọ́n ń lo petrol tí wọ́n ń lò ó. Tán bá sọ gáàsì tá à ń fi dáná nulẹ̀, tán bá sọ di ₦3,000 per unit wọn tó ṣe ń tà kg rẹ̀, tán bá sọ dà, kọ̀ náà wọ́n sísì o. Tán bá ní NEPA kò ní ṣiṣẹ́ mọ́ láéláé, wọ́n ti ṣe solar o. Kódà Àbújá gan ní Aso Rock, wọ́n ti ṣe solar síbẹ̀ o. Ẹ ò lè dọ́dọ̀ wọn kẹ́ mọ́ bá nǹkan tútù o, káfẹ́fẹ́ tútù tó kọ́ mọ́ rọ́ọ̀lù wọn o. Wọ́n bá sì bọ́ sínú mọ́tò wọn, wọn ò ní mọ bóun ṣe ní ríta o. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi bẹ̀ wọ́n ni o. Káwọn ọmọ wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa, àwọn ìyàwó wa, àwọn bọ̀dá wa tó bá wà láàrin wọn, kọ́lọ́n bá kó jẹ́ kárí wọn gbà wálé láyọ̀ àtàláfíà, ká tó ẹsẹ̀ tó wá mọ̀ ṣètò títọ́jú wọn nípa kíkáyà sókè trauma ní tó ṣẹlẹ̀ yẹn mọ̀ bá wọn kálẹ̀ káàkiri o. Ọ̀rọ̀ Yunusa aṣọ tán ni. Mo fẹ́ kẹ́ lọ ọmọ kìíní kan pẹ́ rí pé mo ti sọ jáde fún yín lórí fídíò tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tá a bá dákẹ́ díẹ̀ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tá a bá láàní sọ, tá a bá ti rán àwọn ọmọ wọn jáde láti fi kán mọ́ bú wa, àwọn ò mọ tó àṣírí tiwọn náà jáde, kán lè bá a mọ̀ páwọn gangan náà ń dà lóru tí kò sọ̀rọ̀ wà níbẹ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, á tún jọ nípàdé ayọ̀. Àwọn fídíò tí mo tò kalẹ̀ tó jẹ́ ti Yunusa, tó ohun rẹ̀ ló fi sọ ọ̀rọ̀, mo ní ní 25 léyìí tó fi lè da ìlú rú. Gbogbo 25 yẹn ló sì kọ́ gbogbo àwọn olówó tí wọ́n ń tọ́ ń gbé kọ́ mọ́ ṣe tí ń ṣe. Gbogbo wọn pátápátá ló kọ́ lẹ́sẹ̀, kò síbi náà gbé ti bọ́. Gbogbo wọn pátápátá pátápátá, kò síbi kankan tó nǹkan tó bá mú yẹn kan nínú wọn, ó mú gbogbo àwọn yòókù. Gbogbo 25 yẹn, tí èyí bá sàwọn náà bá rán níṣẹ́ ń ṣe ń sọ̀rọ̀ tó yẹ pé àwọn náà lọ rí bẹ̀bẹ̀. Àti ọtí Yunusa ti ń bú gbogbo àwọn tó fi wá àwọn mùdírù, ṣé Yunusa fúnra ẹ lọ rí bú mi, lọ rí bẹ mùdírù ni? Àwọn tí ń rìn yẹn lọ rí bẹ mùdírù kálẹ̀ káàkiri. Àwọn ò ní pàdé ayọ̀. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.